Ó dà pé ní fake làwọn ilé ẹbí.
Bẹ́ẹ̀ ni, wọ́n lásán, àwọn original bẹ́ẹ̀ báàgì.
Ẹ́.
Wọ́n láwọn original bẹ́ẹ̀ báàgì.
Original bẹ́ẹ̀ nu báàgì. Alàgbàṣẹ́ wà, mo ń béèrè question, mo níṣẹ́ wà.
Àdúpẹ́ fọlọ́.
Coming from my way today again, I went out. So bá a ṣe ń bọ̀ náà ní ti adé, mo wá tún gba the same ojú ọ̀nà mi tí ẹ mọ̀ pé màá rí wọn. Èmi ṣe bóyá wọ́n kàn ń tà ń bẹ̀ lánàá, because àná la rí arákùnrin iṣẹ́ ìgbàgbé. This was the man we saw yesterday tá a gbé ní live nírọ̀lẹ́ àná tí wọ́n ń ta chájà. So mo yẹ post video wọn lánàá yẹn, a ó ti go viral gan. Àwọn èèyàn ní adáde sàn máa wá church, torí ń tà sọ ni pé kán wá church, àbí tí mo bá yín sọ lánàá?
Bẹ́ẹ̀ ni, ẹni kí wọ́n wá church lọ́la Sunday.
Ẹ́.
Ẹni kí wọ́n wá church lọ́la Sunday.
Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lánàá kọ́lẹ́ ń sọ̀rọ̀ báyìí o.
Ẹni kí wọ́n wá ní ọ̀la Sunday.
Àní kí wàá lọ́la Sunday.
Kí wọ́n wá sí church ní
Wọ́n á sọ sí i. Eyín tó yọ yìí, ṣé bó ló sì yọ náà?
Èmi àti Mikra la jọjà.
Ẹ̀yìn àti Mikra lẹ́yọ̀jà. Ó Mikra àbí Mikra fúnra rẹ̀?
Mikra gangan ni.
Mikra gangan báyìí mọ́kájìfù. Mo lẹ́yìn wọn tó yọ, mo níbò ni wọ́n láwọn àti Mikra làwọn jọjà. Ẹ̀yìn àti Mikra, mọ́tò Mikra jọ wọ̀nyá jà.
Mikra gangan.
Sẹ́ni tó wa Mikra bí Mikra fún rẹ̀?
Mikra.
Mikra fúnra rẹ̀, bó lẹ sí jọjà?
Ẹ ṣe.
Ẹ ṣe.
Oní Mikra pẹ́ gálọ́pù lẹ̀.
Ó gbé gálọ́ọ̀bù lẹ̀.
Ó wá fẹ́ rún ẹsẹ̀ mi mọ́ etí kọ́ńplẹ́ẹ̀tì títì.
Ah,
Èmi wá fò sókè.
Ẹ̀yin fò òkè.
Sí orí kọ́ńplẹ́ẹ̀tì yẹn. Mo kàn lose control ni. Mo ṣe sá.
Ẹ kàn sá eyín.
Mo kàn sá eyín yẹn mọ́ ara bọ́ọ̀dì.
Ara bọ́dì ẹ̀ lẹ́yìn bá yọ, ẹ̀jẹ̀ ó tù lọ́wọ́ tà ń wí. Ẹ pẹ̀lẹ́. Lovers all over the world, mo tún ṣe ń bọ́lé, mo eré wọn níṣẹ́ ọ̀sán ìmọ̀rọ̀lẹ́. Mo ní no, ó yẹ wọlé sínú mọ́tò. Gbà tí mo ní ẹ wọlé, báwo lẹ ṣe fíw? Gbà tí mo ní ẹ wọlé, ẹ ní à àbí kí lẹ sọ gbà tí mo ní ẹ wọlé?
Kò sí wàhálà.
Ẹ ní à kí n wọlé kẹ̀, because àyà yín já pé kí n wọlé. Mo ní ẹ wọlé, bọ̀dá dẹ̀ wọlé. So àjọ wà ní church báyìí. Mo ti fún ẹ̀yin tẹ̀sí pé ká máa mú ọbọ̀ church ni o. Wọ́n ti wà ní church báyìí. A fẹ́ fi ọ̀rọ̀ díẹ̀ wá wọn lẹ́nu wò. Ní tí mo notice nípa wọn ni pé kò sí nǹkan kan tó ṣe wọ́n, kò sí nǹkan kan. Àbí kí ló ṣe yín?
Kò sí nǹkan tó ṣe.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, kí ló ṣe yín gangan gangan?
Question.
Má yẹ kó wọ́n ẹ tẹ̀. Kí lẹ pé? Kí lẹ pé?
Mo ń sọ fún yín lánàá.
Èmi béèrè pé kí ló ṣe yín lánàá.
Pé kí ló ṣe? Mo ní nǹkan kan ò ṣe ọpọlọ mi Kódà gan mo lè pa ẹ̀yìn.
Nǹkan kan ò ṣọpọlọ yín. Ẹ lè tà mí sẹ́wàá tà mí báyìí. Ṣé ń gbọ́?
Mi ì lè ta yín mọ́ báyìí.
Ẹ ta, ẹ tiẹ̀ wá tà mí báyìí. Èwo ni gbogbo eléyìí tẹ́ kó dání yìí? Bí mo ṣe rí wọn náà ní bá ṣe ń dé náà ní so lẹ́yìn pé wọ́n kàn ti jẹun, wọn àti jẹ́ kán ṣe anything. So ntọ́ kó dání rèé, ṣé n tẹ́ ń tà ní?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ yín? Báwo ló ṣe jẹ́ tí condition yín fi dà báyìí? Bẹ́ẹ̀ ṣe sọ lánàá, ẹ sáré sọ ní ìṣẹ́jú 2.
Ẹ ṣé.
Ẹ sọ̀rọ̀ òkè díẹ̀ jọ.
Ẹ rí, ìyá mi kọ bàbá mi sílẹ̀.
Ìyá yín kọ bàbá yín sílẹ̀.
Odidi géńdé ọkùnrin mẹ́rin ni ìyá mi bí fún bàbá mi.
Ògò kálẹ̀ lè sọ̀rọ̀ sókè dé ìbàdà.
So ìyá mi wá da géńdé, àwa géńdé ọkùnrin mẹ́rin yẹn, ó dà wá lu bàbá wa, bàbá mi láyà. Ibi tí life ti rí tó ti tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ok, ibi tí life ti bẹ̀rẹ̀ nìyẹn.
Tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ kúkú ní dààmú.
Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀.
Mo á ń béèrè lọ́wọ́ yín pé ìyàwó yín kọ́ lánàá. Mo ń béèrè pé ṣé ẹ ti marry?
Ah, mi ò tí ì lè marry.
Ẹ tí ì lè marry.
Nírú condition tí mo wà yìí.
Kí ló dé? Kí ló dé?
Ẹ ṣe. Tí ọkàn ọkùnrin ò bá tí ì balẹ̀, tí iṣẹ́ ò tí ì dúró déédéé lọ́wọ́ ọkùnrin, ọkùnrin ò gbọ́dọ̀, kò gbọ́dọ̀.
Bọ̀dà, sẹ́yìn nìkan lè ń dárìnrìn àjò bẹ́ẹ̀ ṣe wáyé. Ẹ jẹ́ gbogbo ọjà tẹ́ ń ta, ẹ jẹ́ ń wò ó. Àwọn eléyìí ẹ ti sọ pé fake pálí lè ọkàn fẹ́lẹ̀.
Páálí lè
Ṣé lè gan tó wá ṣe sample báyìí? Sample ni pé tí mò ń tà rèé. Ó yẹ jáwọ́ ń tẹ̀ ń tà gangan.
Ok sir.
Ẹ jáwọ́ ń tẹ̀ ń tà gangan. Look at this brother. Bọ̀dá yìí ni mo rí ní àná. I met him yesterday. Then a ṣe fídíò ekere àti ẹ̀fẹ́ ṣe gọ̀mẹ̀tì. Bọ́ẹ̀ ń sọ̀rọ̀ lánàá yẹn, a ò pé no. Padà, ó ti padà, kò gbọ́dọ̀ lọ́mọ́ o, kò gbọ́dọ̀ lọ́mọ́ o.
Kọ́ gbàgbára.
Ẹ bá ń raise ilé sókè torí wifi ilé ló ń lò.
Ẹ já wo ẹ bá rí ìsìn sókè. Sáwọn nǹkan tẹ ṣáà ń tà lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ̀dá, ẹ gbórí sókè. Bọ̀dá yìí ń ta earpiece, ẹ tún ń ta, wọ́n ta car. Ẹ̀yin tẹ́ ń lo mọ́tò, ẹ̀ wá ra car radio. Ṣé car radio náà ni? Car charger.
KMP car charger.
Car MP, èwo náà? Car MP náà ilé.
KMP car charger.
Eléyìí normal cord, èyí lẹ́yìn ta cord bó ṣe wà yìí?
800.
Bọ̀dá, ṣẹ́ níbi tẹ́ ń sùn, níbo lẹ̀ ń sùn? Ẹ má parọ́ o.
Ẹ ṣé.
Ẹ gbóhùn sókè díẹ̀, níbo lẹ̀ ń sùn?
Mo níbi tí mò ń sùn.
Níbo lẹ̀ ń sùn?
Àmọ́ ibi tí mò ń sùn o, wọ́n bùn mi pé kí n máa yá bẹ́ẹ̀ sùn náà ni.
Wọ́n bùn yín kẹ́ mọ́ yábẹ́ sùn náà. Níbo níbẹ̀? Ṣé inú ilé gidi ni?
Agúgù ni.
Agúgù?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń ṣe inú ilé kan ni?
Inú ilé àlàpà ni.
Inú ilé àlàpà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kẹ́ máa yábẹ́ sùn.
Bẹ́ẹ̀ ni.
Bí mo ṣe gbọ́ lánàá, ẹni mọ́mì yín kọ daddy yín sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ń sọ fún mi lẹ́nìí pé daddy yín ti kú.
Daddy mi ti kú.
Tipẹ́tipẹ́. Ń bo mọ́mì yín wá wà báyìí? Ẹ lè sọ.
Mi ì mọ kókó ibi tí mọ́mì mi wà.
Ẹ sọ̀rọ̀ sókè díẹ̀.
Mi ì mọ kókó ibi tí ìyá mi wà o.
Up till now. Mo wá ní ṣẹ́ṣẹ́ ẹ̀ tí bẹ̀ fẹ́yàwó ni ẹ lọ́rọ̀ ìyàwó kọ́ ló kàn, kí ló dé?
Ọ̀rọ̀ ìyàwó kọ́ ló wà ńlẹ̀. Èmi kan búrẹ́dì mi ò yóra mi nà ó. Ọkùnrin tí ó fẹ́ yàwó, àá, iṣẹ́ gbọ́dọ̀ dúró lọ́wọ́ dáadáa. Ókè nísìn, gbogbo ọjà tá à ń ta yìí nísìn, wúrúwú tá a kó kalẹ̀ yìí nísìn. Bí ìgbà tá à ń ṣe bàràǹdà ni.
Báwo lẹ́yìn máa ń tajà? Ẹ má bínú, ẹ jẹ́ n kọ́kọ́ béèrè question yìí náà. Sáàsọ kan tẹ́ ẹ ní lélẹ́yìí ni?
Ẹ ṣe.
Ìṣòro òkè díẹ̀.
Kò ń ṣe aṣọ kan tí mo ní lélẹ̀.
Ok.
Àbẹ́ẹ̀gbọ́n.
But aṣọ tí mo rí lọ́rùn yín lánàá lélẹ́yìí.
Àmọ́ ìgbé ayé tí mò ń gbé, ìgbé ayé tí ò fara rọ ni.
Ìgbé ayé tí ò fara rọ.
Bẹ́ẹ̀ ni.
Ìgbé ayé tí ò fara rọ.
Ìgbé ayé tí ò fara rọ.
Ìgbà tí mo rí yín lọ́sàn-án yìí, ẹlẹ́ẹ̀ tí mu sìgá, ẹ má parọ́.
Bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀ tí mu ògógóró.
Bẹ́ẹ̀ ni.
Lọ́sàn-án gan níbi nǹkan ṣé bíi tòtírì kọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tẹ, kí ló dé lọ́dọ̀ ẹ̀yìn ta káàtajà, ẹ̀ tí wọ́n ti mu ògógóró, ẹ̀ ti mu ẹlẹ́ẹ̀ tí fa sìgá gbogbo ẹ̀?
Ẹ ṣe.
Torí mo rí, mo rántí pé mo fún yín bottle water, ẹlẹ́ẹ̀ tí ì lè mú pé ẹ fẹ́ kó ògógóró yẹn kọ́kọ́.
Ó lọlẹ̀.
Kí ló dé kí n pọ̀ dá?
Ẹ ṣe. Ṣe rí láwọn àsìkò kan, oorun mi ò kí ń já, oorun mi ò kí ń kàn, kò kí ń, oorun mi ò kí ń dán mọ́rán.
Oorun yóò kí ń dán mọ́rán.
Dán mọ́rán.
Lọ́nà wo?
Ẹ mú ọtí líle mọ́.
Ẹ mú mọ́ tààrà bíi tẹ́lẹ̀.
Ọtí líle mọ́ tààrà bíi tẹ́lẹ̀. Nígbà yẹn mo máa ń ra ìgò ṣìnáàpù lọlé ni. Màá mú tán kílò tó mọ́.
Ìgò ṣìnáàpù.
Kí n tó lè rí oorun sùn.
Kẹ́ ẹ tó lè rí oorun sùn nígbà yẹn.
Nígbà náà.
Bọ̀dá, ṣe é gbàgbọ́ pé ayé yín lè yí padà?
Mo gbàgbọ́ páyè mi lè yí padà.
Ẹ gbàgbọ́ pé ayé yín lè yí padà?
Mo gbàgbọ́ páyè
Ìgbà táwa ń bọ̀, ẹ ṣáà ń tẹnumọ́ kinní kan pé ẹ wo iṣẹ́ mi ni náà o, ẹ tí n bá ṣe kinní kan, ẹ ń sọ̀rọ̀ nípa iṣẹ́ yín. Nígbà tá níṣẹ́ máa jẹun, ẹ ní oúnjẹ kọ́ ló bá yín, kílẹ̀ ló bá yín?
Mo ní
Ẹ sọ̀rọ̀ sókè.
báyè mi ò ṣe nítumọ̀ lọ́kù ní kókó ń tọ́ bá mi.
Báyé yóò ṣe nítumọ̀.
Kìí ṣe Tó ń jẹ.
Kì í ṣe tó ń jẹ, kí wá ni?
Báyè mi ò ṣe nítumọ̀.
Lọ́nà wo? Ṣẹlẹ̀ fún wa láwọn ọ̀nà yẹn?
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Alákọ̀ọ́kọ́, wóróbo tẹ́ ẹ rí tí mo kó kalẹ̀ yìí.
Wóróbo ilé.
Tí mo bá rí ₦150,000.
Tẹ́ ẹ bá rè lò.
Tí mo bá rí 150,000.
150,000.
Màá set ọjà yìí ní ọ̀nà tó jẹ́ wípé
Ẹ set ọjà yìí.
Láàrin ọdún kan, ọjà yẹn ó di ọjà 1 million.
Ẹ set, ẹ jẹ́ ń gbọ́ tẹ́ ẹ sọ o.
150,000.
Ẹni tẹ́ ẹ bá wọ́n ní ẹni tẹ́ ẹ bá rí 150,000.
Bẹ́ẹ̀ ni.
Pé ẹ set ọjà yìí
Màá fi set láàrin ọdún kan.
Ẹ set ọjà yìí láàrin ọdún kan.
Yóò dẹ̀ di ọjà 1 million.
Ọjà 150,000 yóò sì dọjà 1 million.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́, ṣé bó ṣe máa easy náà nù ọjà ilé yìí?
Bẹ́ẹ̀ ni.
Bí business.
Ẹ
Ẹni tó bá mọ business.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah ah, irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni, kò sí Àmín Jésù.
Bọ̀dá, ayé yìí máa gba ìyípadà. I love him so much. Number one tí bọ̀dá yẹn kọ́ nílò ó ní àdúà, bí èmi ṣe kọ́kọ́ rí i.
Torí díẹ̀ díẹ̀ díẹ̀, ayé fẹ́ sọ wọ́n di ìdàkudà. Ntọ́ntà yìí kò ní kí wọ́n rí báyìí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí condition wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ, gbogbo wọn bá mi sọ̀rọ̀ tó pọ̀ nínú mọ́tò, but mi yára láti máa mú fún máa record. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, wọ́n sọ gbogbo ohun tí wọ́n ti là kọjá. Mo gbàdúrà pé Olúwa yóò mú wọn borí ẹ̀. Àánú tiẹ̀ ti dé báyìí, àbí kò tí ì dé ni?
Ó ti dé o.
Àánú ti dé báyìí. Number one náà, tẹ́ bá máa rí bọ̀dá yìí láàárọ̀ ọ̀la, ẹ máa ṣì wọ́n mọ̀, torí látòrí irun orí dórí aṣọ, dórí bàtà ẹsẹ̀, dórí ohun gbogbo, ẹ ó rí bàbá transformation agbára láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Bọ̀dá yìí, kò sí nǹkan kan tó ṣe wọ́n. Bọ̀dá, jẹ́ ń bí lẹ́ẹ̀kan sí, ṣé nǹkan kan ń ṣe yín?
Nǹkan kan ò ṣe mí.
Ẹ sọ̀rọ̀ sókè bí ẹni tí nǹkan ò ṣe gangan.
Nǹkan kan ò ṣe mí lágọ̀ọ́ ara.
Nǹkan kan ò ṣe yín lágọ̀ọ́ ara.
Nǹkan kan ò ṣe mí lọ́pọlọ o. Kò sí nǹkan kan. Condition ló sọ mí di.
Condition ló sọ yín di bẹ́ẹ̀ ṣe wáyé.
Condition ló sọ mí di bí mo ṣe wà. Condition ló sọ mí di bí mo ṣe wà.
Kí lẹ tún fẹ́ sọ fún wa sí? Kí lẹ tún ní níṣẹ́jú kan láti sọ fún wa?
N tí mo ní láti sọ náà ni pé ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún mi, tí n bá lè rí owó láti fi set ọjà yìí.
Ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fún yín láti lè
rí owó fún mi láti fi set ọjà yìí.
Ok, ẹni ìrànlọ́wọ́ tá a bá lè ṣe kí ni?
Tẹ́ bá lè ṣe.
Tá a bá lè ṣe fún yín.
Tí mo
Èèyàn 1.5K ló ń wo bọ̀dá yìí nìkan. Ẹ̀mí mímọ́ o, ẹni tẹ́ bá lè rí kí ni sà?
Tí mo bá lè rí owó láti fi set ọjà yìí.
Tẹ́ bá lè rí owó láti fi set ọjà yìí. Bọ̀dá, èló lẹ sọ pé ẹ need láti fi set ọjà yín yìí?
Mo tiẹ̀ sì kọ́kọ́ nídìí 150,000 náà. Tí n bá set ọjà yẹn pẹ̀lú 150,000, láàrin ọdún kan, ọjà yẹn máa di ọjà 1 million.
Ẹ sọ, ẹ ṣe rí, ẹ sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀ ṣe máa mi sọ̀rọ̀ lánàá gangan ni tí mi ò like.
Tí mo bá rí 150,000 tí mo rí fi set ọjà tí mo kó kalẹ̀ yìí, láàrin ọdún kan, ọjà yẹn máa di ọjà ₦1 million.
Láàrin ọdún kan yóò di ọjà 1 million.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn 1.7K ló ń wo bọ̀dá yìí nìkan. I love you. Bọ̀dá, kílẹ̀ porúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Muyideen lórúkọ mi.
Muideen lórúkọ wọn. Muideen kíni?
Muyideen Dauda.
Muideen Dauda. Kí ni àpèjẹ ànagíjà tó máa ń pè yín?
Obama.
Obama náà máa ń pè yín. Obama wà.
Obama.
Obama ṣé kó wálẹ̀?
Ah, bàbá mi, ẹ jẹ́ wálẹ̀.
Obama, ọmọ méjì fẹ́yàn kan, Obama.
Ẹ jẹ́ wálẹ̀.
Tó wà bàbá bá ṣe bẹ́ẹ̀ ṣe máa ń kíra yín nìyẹn. Bọ̀dá, ẹ ti dọ́dọ̀ Jésù, yóò dẹ̀ yí ayé yín padà. Mo bí bọ̀dá yìí léèrè lẹ́ẹ̀kan pé ta ni Jésù, kí lẹ sọ fún mi?
Ẹ̀fọn Ọlọ́run ni Jésù.
Ẹ kí lẹ pé?
Ẹ̀fọn Ọlọ́run ni Jésù.
Ẹ tún jẹ́ n bi wọ́n léèrè. Bọ̀dá, mi mo bi wọ́n léèrè ni o. Mo ní bọ̀dá, ṣé ẹ mọ Jésù? Mo ní ta ni Jésù? Kí lẹ pé Jésù?
Ẹ̀fọn Ọlọ́run ni Jésù.
Mo wá bí léèrè pé kí ló ń jẹ́ ẹ̀fọn Ọlọ́run?
Ẹ ń téèyàn yọ eegun téèyàn yọ ní ẹ̀gbẹ́ èèyàn. Ó yá, lọ́nú ayé.
Lọ́nú ayé lọ ṣe kí ni?
Lọ́nú ayé lọ
Ẹ sọ kíní kan nípa ìgbàlà ńgbà tá à ń bọ̀.
Jíṣẹ́, lọ jíṣẹ́, lọ jíṣẹ́ mi.
Ẹ tún wá sọ kíní kan pé ìgbàlà, ẹ ní kíní kan Jésù ìgbàlà. Ẹ ti sọ ẹ, ó yá, kí lẹ sọ́ngbà yẹn?
Ọlọ́run rán Jésù wá pé kó wá gba àwa aráyé là ní nígbà tí ẹ̀ṣẹ̀ pọ̀ jù, ẹ̀ṣẹ̀ pọ̀ jù ni.
Hello ma, ẹ káàsán ma. Yes ma, sorry, live lẹ́wà ma. Èmi ni mò ń sọ̀rọ̀ ma. Yes ma. Ẹ ra ma, mọ́mí alájà. Yes ma. Àmín lórúkọ Jésù, ẹ máa kọ́ tẹ̀. Àmín mọ́mí, yes ma. Yes ma, yes ma. Ẹ máa gbọ́n tí wọ́n sọ. God bless you, lovers all over the world. Bọ̀dá sọ pé, ẹ máa gbọ́n tó sọ. Bọ̀dá sọ pé ẹ wọ́n ní Jésù ẹ wọ́n ti sọ̀rọ̀ kan sínsìn. Wọ́n ní ẹ tún sọ, ẹ tún sọ, ẹ tún sọ.
Ẹ̀fọn Ọlọ́run ni Jésù.
Ó ní Jésù ẹ̀.
Ọlọ́run rán Jésù wá sínú ayé láti wá gba aráyé là ní nígbà tí ẹ̀ṣẹ̀ pọ̀ jù.
Ee ee, Ọlọ́run rán Jésù wá sáyé Láti wá gba aráyé là.
Láti wá gba aráyé là. Nígbà tí ẹ̀ṣẹ̀ pọ̀ jù.
Nígbà tí ẹ̀ṣẹ̀ pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n bi lè ṣé Jésù sì ń bẹ dì sí yìí?
Jésù sí wa.
Ẹ kílẹ̀ pé, kílẹ̀ pé?
Jésù sí wa.
Jésù sí wa. Ẹ wo, Jésù ọ̀hún ló rán mi sí yín, òun ló rán mi sí yín. Jésù tẹ ló wà yẹn, tẹ sọ pé ẹ fún Ọlọ́run ni, òun ló rán mi sí yín láti gbé ayé yín là báyìí. Ṣe gbọ́ bọ̀dá? Ṣe rí àdúrà yín máa gbà, gbogbo ẹ̀ ṣiṣẹ́ ń tẹ̀lé níbẹ̀ á ti dójú gbàgede. Bọ̀dá láwọn nílò ìrànlọ́wọ́. Ẹ wo spiritual aspect, ògo ni fọlọ́, Ọlọ́run ti yanjú ẹ̀. Bọ̀dá yìí, ẹ wo, wọ́n sàn tẹnu mọ́ 150,000 láti bàtà tó wà ní mọ́tò. Dádì tí ń bá rí 150,000. Ẹ táwọn ó ṣe ni pé àwọ̀ gba ṣọ́ọ̀bù fún wọn. Ṣe ẹ fẹ́ ṣọ́ọ̀bù?
Bẹ́ẹ̀ni sà.
Ṣe ẹ fẹ́ ṣọ́ọ̀bù?
Bẹ́ẹ̀ni.
A máa gba ṣọ́ọ̀bù fún wọn, ẹni one, ẹni one. Tá a bá gba ṣọ́ọ̀bù fún wọn, a máa já àwọn ọjà yìí. Mo bí wọ́n lè pé iṣẹ́ wo ni wọ́n like, iṣẹ́ wo lẹ́lẹ́ like?
Láìkí ọjà yìí.
Ọjà yìí lẹ́lẹ́ like, ẹ like ẹ.
Bẹ́ẹ̀ni.
Why tẹ ẹ like ọjà yìí? Ẹ like ọjà yìí gan, kí ló dé?
Accessories, owó wà níbi accessories.
Owó wà ń bẹ̀.
Àti rówó dókòwò ẹ̀ ló le.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ ní kíni?
Owó wà níbi accessories tàǹtà yìí. Bọ̀ àti rówó dókòwò ẹ̀ ó le díẹ̀.
Àti rówó dókòwò ẹ̀ ló le díẹ̀.
Le.
Ìrànlọ́wọ́ ti wá dé báyìí. Tẹ́ ẹ bá wá rówó sẹ́ bẹ̀rẹ̀ ọjà yìí?
Màá bẹ̀rẹ̀ rẹ̀.
Àwọn ò tiẹ̀ mọ̀ nítọ̀ yín, àwa àtijọ́ wa, èmi àti yín bá ti dọ̀rẹ́. Màdàmú, ṣé ẹ morúkọ mi? Ṣé ẹ morúkọ mi? Ọ̀rẹ́ bàbá ẹ̀ǹdẹ́, ṣé ẹ morúkọ mi? Ọlọ́run jẹ́ iná pẹ́ fún ọ̀gá wa. Ṣé ẹ morúkọ mi? Orúkọ mi ni Gabriel. Ẹ̀yin jẹ́ Muideen, èmi jẹ́ Gabriel. Tẹ́mi bá ti ní bàdá Muideen, ẹ̀yin náà ní kí lẹ́ pè mí? Ọ̀ọ̀ gbogbo ẹni tí mò ń bá sọ̀rọ̀, mo ní tẹ̀mí bá ti pè bàdá Muideen, kí lẹ́yìn ó pè?
Daddy wa.
Daddy wa. Ó ní daddy wa. Ṣé mo bí ilé? So bàdá Muideen máa bẹ̀rẹ̀ iṣẹ́. Mi mọ́ ń tá a máa ṣe bẹ̀tà wọ́n sì ṣọ́ọ̀bù, ayé wọn máa gba ìyípadà báyìí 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 báyìí. Ó tiẹ̀ ti gbà á ni ẹ́, ó tiẹ̀ ti gba ìyípadà ni, ó tiẹ̀ ti gbà á ni, ẹ tiẹ̀ ti gbà ìyípadà ni, ó tiẹ̀ ti gbà ìyípadà lọ́wọ́ kan ni. Ẹ bá àwọn comment spiritual aspect, bọ̀dá wọn tí wọ́n mọ Jésù fúnra wọn, and I am happy. Inú mi dùn láì sẹ́ni tó wàásù fún wọn, fúnra wọn náà sọ pé nígbà tí ẹ̀ṣẹ̀ pọ̀ jù, talẹ̀ lọ́lọ́run rán wá?
Jésù lọ́rọ̀.
Ó rán Jésù wọn á ní Jésù yẹn náà ló rán mi sí yín, yóò dẹ̀ ṣetán láti gbà yín là. So a máa gba ṣọ́ọ̀bù fún wọn, a máa ṣí iṣẹ́ fún wọn, á bá wọn já ọjà yìí, á bá wọn já ọjà yìí. Bẹ́ẹ̀ bọ́dá mi ìfẹ́ kẹ́ ẹ máa kó kínní káàkiri àárín títì mọ́. Bẹ́ẹ̀ ńgbà tí mo bá yín sọ̀rọ̀, ẹ sọ pé àárín títì gan ló jáwó. Ṣé bẹ́ẹ̀ ni? Ẹni street ló jáwó.
Ṣọ́ọ̀pù jáwó ju àárín títì lọ. Ṣọ́ọ̀pù jáwó ju àárín títì lọ.
Ṣé mọ tà ń ṣọ́ọ̀bù?
Bọ́ mo lè máa tà ń ṣọ́ọ̀pù.
Ó yá, bá a ṣe máa ṣe nìyẹn, ẹ máa rí àánú gbà. Ó yá, ẹ wá náwó sáwọn èèyàn, ẹ kó kíní ẹwọ́ yín lẹ̀, ẹ kó lẹ̀, ẹ wá dárúkọ yín. Èmi Muyideen rèé o. Ẹ gbórí sókè. Àwọn èrò ń wò yín tán pọ̀. Bọ̀dá Muyideen, kí ló tẹ wá ń japọ̀ sí mú? Sẹ́fẹ́ máa sunkún ni? Ẹ má sunkún o. Ẹ yẹ ẹnu mú yín nù, ẹ pẹ̀lẹ́, ẹnu mú yín nù. Ah ah, handkerchief yìí gan ni ẹ gbá o. Ẹbí mi náà wá handkerchief yìí lásán, handkerchief agbára ni. Ó yẹ tọ́jú handkerchief yìí, yóò dára fún yín. Ó yẹ ẹ ra ọwọ́ méjèèjì báyìí, kẹ wá ní èmi Muyideen rèé o, ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel.
Èmi Muyideen rèé o.
Ẹ ràn mí lọ́wọ́ o.
Ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel, ẹ ràn mí lọ́wọ́ o.
Mi ìfẹ́ máa kiri láàrin títì mọ́.
Mi ò fẹ́ máa kiri láàrin Èmi náà fẹ́ dọkùnrin.
Èmi náà fẹ́ dọkùnrin. Mo fẹ́ níyàwó nílé.
Mo fẹ́ níyàwó nílé o.
Àbí kò wù yín kẹ́ ẹ má rí?
Ó wù mí kí n má.
Òwò yín. Ṣé bẹ́ẹ̀ ṣe wà ẹ̀ tí bímọ kan rí bẹ́ẹ̀ ṣe wà yìí?
Mi ì tí ì
Mo bí yín léèrè lánàá pọ́nmọdún mélòó ní ẹ wá sọ pé tẹ̀ máa rántí ọdún èèyàn pé bànújẹ́ ni bẹ́ẹ̀ tí mo fẹ́ kẹ́ ẹ rántí báyìí, kò yẹ ṣe bànújẹ́ mọ́ báyìí, ó ti já sógo. Ṣé ẹ rántí ọmọdún yín? Ṣé ẹ rántí bẹ́ẹ̀ ṣe wà yìí?
Wọ́n bí mi ní 9/11/84.
1984, 9/11/84. Wọ́n bí wọn ní oṣù kọkànlá, is 38 years, 1984. So wọ́n ti wọ 38 years báyìí. Bó lè ṣe sáré sí ẹ̀yin òǹkàwé wà ń bí o. Wọ́n ní báwọn ní ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún 1984. He was born on 9th of November 1984. Ẹ bá mi wo comment yẹn, kí làwọn èèyàn ń sọ?
Ó yẹ tún rawọ́ ẹ̀bẹ̀ kẹ́ sọ pé èmi Muyideen rèé o.
Èmi Muyideen rèé o.
Àgbàlá Gabriel ti mú mi wá o.
Àgbàlá Gabriel ti mú mi.
Ẹ ràn mí lọ́wọ́ o.
Ẹ ràn mí lọ́wọ́.
Kí n lè kúrò nínú ìyà yìí.
Kí n lè kúrò nínú.
Kémi náà lè dá dúró bí ọkùnrin.
Kémi náà lè dá dúró.
Bàrà Muyideen, ẹ ti ráàánú gbà. Ọ ẹ mọ̀, ẹ mọ̀, ẹ ti ráàánú gbà. Ó yẹ ẹ báàgì ẹgbẹ́ ìpínlẹ̀ kan sí kẹ wá kó kíní ìsókè. Mo fẹ́ wò bí mo ṣe pàdé yìí gangan. Ah, ẹ̀ ń try nínú oòrùn, oòrùn yẹn mú gan, oòrùn yẹn mú gan. Táìmù tí mo dẹ̀ pàdé wọn kò sódò, ó wá dúró ní oòrùn yẹn pẹ̀lú ohun tó kó dání. Èyí náà ẹ wò ó, ọmọkùnrin, ẹ máa rí àánú gbà. Ẹ máa bá wo comment yẹn. Èèyàn mélòó ló ń wò wọ́n lọ́wọ́? 2K, 2,000 èèyàn ló dúró tó ń wò yín, tí wọ́n èèyàn 2,000 ló dúró tó ń dúró lójú screen tí wọ́n ń wò yín. Ẹ ti rá àánú gbà. People are watching you. Ajẹ́kẹ́bọ̀dá ẹ ti rá àánú gbà. Ajẹ́pọ̀ ti rá àánú gbà. Ajẹ́pọ̀ ti rá àánú gbà. Ó ti rá àánú gbà. N tá bá máa ṣe fún wọn ni bọ̀dá ní táwọn bá rí 150,000, ìtẹ́ ẹ máa nílò because àgbálẹ̀ fún yín. Ṣé ẹ fẹ́ lé?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ súnmọ́ bí. Ṣé ẹ fẹ́ lé?
Mo fẹ́ lé.
Ẹ fẹ́ kó gbalé fún yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ fẹ́ gba ṣọ́ọ̀bù? Ṣé ẹ máa já ọjà sínú ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé 150,000 máa tó fún gbogbo ẹ̀?
Ah, 150,000 ní tó fún mi.
Ẹ kílẹ̀ pé, kílẹ̀ pé?
150,000 ní tó fún mi.
Ẹ sọ̀rọ̀ òkè náà bọ́dà.
150,000 ní tó fún yàn.
Kò lè tó fún yùn.
Èmi kàn wò pé kí n tiẹ̀ kọ́kọ́.
Kẹ́kọ̀ọ́ pé kẹ́ẹ̀ tiẹ̀ kọ́.
150,000 kọ́kọ́ fi máa manage.
Kẹ́kọ̀ọ́ fi mọ manage. Ẹ wà ní manage. Ẹ máa rí àánú gbà. Ẹ bá ń wo àwọn comment yẹn lẹ́mi sọ yá bàrà Muyideen, ẹ ra wọ́ ẹ̀bẹ̀ sí àwọn èèyàn. Ẹ kó kínní yẹn lẹ̀ padà, ẹ kó lẹ̀ padà, torí láàrin ìṣẹ́jú díẹ̀ a máa kó mi. Lovers all over the world, ah, èèyàn 2.1. Ah, bàrà Muyideen, àwọn èèyàn láwọn bí assist yín o. Ah, èèyàn má wọrí ọ, a máa monitor wọn, a máa monitor wọn. Ṣé ẹ rí, wọ́n ti mọ̀ nípa iṣẹ́ yìí. Iṣẹ́ yìí ní kẹjẹ kan ṣe. Wọ́n ti mọ̀, àbí ẹlẹ́mọ̀ nípa iṣẹ́ yìí, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́mọ̀ nípa, wọ́n láwọn mọ̀ nípa iṣẹ́ yìí dáadáa.
Mo mọ̀.
Wọ́n láwọn ti mọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ kan ṣiṣẹ́ yìí. Tán bá ṣiṣẹ́ yìí, a jẹ́ pé ògo ni fọlọ́run. Since tán ti mọ̀ nípa ẹ̀ yẹn, wọ́n máa gbogbo ẹ̀ máa lọ bó ṣe yẹ kó lọ. Iṣẹ́ téèyàn bá mọ̀ nípa ẹ̀, ó yàtọ̀ sí ẹni téèyàn ò mọ̀ rárá nípa ẹ̀. Ẹ bá ń wo àwọn calls tó ń wọlé yẹn. Lovers, God bless you. Ẹ ṣé o, ẹ ní jábọ̀. Hello, hello, sórí ètò lẹ́wà mà. Ẹnìkan ló ń fún yín ní 10,000. God bless you. Ẹ ṣé mà. The Lord bless you.
Tosin Emmanuel, 600K.
Ẹ mi gbọ́ ẹ kílẹ̀.
Tosin Emmanuel, 600K.
Mi kílẹ̀ ẹ kílẹ̀ pé Kílẹ̀ pé
No, ẹ dúró.
Wọ́n sọ̀rọ̀ ni wọ́n fún.
Wọ́n sọ̀rọ̀ tí fún
Ẹ́?
Wọ́n sọ̀rọ̀, wọn ò tí fún wọn, wọ́n náà máa nídìí jù bẹ́ẹ̀ lọ ni.
Ok, ah, ẹ má jà mí láyà náà.
Ó ti rí ẹ blunt, ó blunt ń bẹ̀ yẹn ni, ó blunt ń bẹ̀ yẹn.
Irú comment wo lẹ̀ ń kà wáyé?
Ẹ ó fẹ́ wá ní irú
Wọ́n náà máa nílò tó 600K.
Ẹ ó fẹ́ wá ní ló jẹ́ ká ṣe.
Àbí? Mi bá ní ó yẹ á parí ètò lọ́wọ́ báwọn náà ni.
Ó fẹ́ wá ní lọ́jọ́ ṣe.
Ó fẹ́ wá ní.
Ó fẹ́ wá.
Ó fẹ́ wá ní. Who are those that will support this brother? Ẹ return around wọn. Ṣé lórí ètò náà wà? Ó yá, kí náà sọ?
Ó ti yé sà.
Kí náà sọ lórí ètò? Ẹ̀yin tí a fẹ́ fún wọn láṣọ, gbogbo yẹn tiẹ̀ kéré.
Okay, sir.
Ó yá, ẹ tètè sọ tán sọ.
Thank you, sir. God bless you, sir. Wọ́n ní àwọn wà lára àwọn tó máa fi owó ńlá sílẹ̀, pé àwọn ò ní sọ pé iye báyìí. Wọ́n ní ká monitor wọn láti wí pé kí wọ́n fi nǹkan múmu yẹn sílẹ̀.
Ah, monitor yẹn. Ẹ má monitor yẹn gan ni first thing.
Yes, sir. Ẹ ṣé gan, sir o.
Monitor yẹn gangan ni kókó. Don't worry.
Ó ti yé, sir.
Fire 5,000.
Ó ti yé, sir. God bless you, sir.
God bless you. Fire mountain 5,000 15,000.
Ẹ ṣé gan, sir. Ẹ máa tẹ̀síwájú, sir. Ẹ ṣé Amen.
The Lord bless you. God bless you. Ẹ ṣé, God bless you. Ẹ máa rí àánú gbà. Ẹ máa gbé àwọn kóòtù bá wọlé o.
Wọ́n náà máa pè é.
Bọ̀dá Muyideen rèé. Bọ̀dá Muyideen, ẹ mọ̀ ń gbọ́ tẹ sọ kíní kan lẹ́yìn bàtà ń bọ̀. Ẹlẹ́ẹ̀tì ìró èèyàn báyìí rí àbí bàtà ń bọ̀. Ẹ ní ẹ̀rí kíní kan rí.
Ẹ mi ò tí ì bá ẹ̀yin èèyàn ńlá báyìí rìn papọ̀ rí.
Ẹ tí àwọn ẹ tí ìbéèyàn ńlá pàdé rí.
Ẹ̀yin èèyàn ńlá báyìí
Èèyàn ńlá. Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti ṣetán láti yí tàn yín padà. So ibi náà sì máa wà, ibi náà máa wà dàárọ̀ ọ̀la tó náà máa wà ní service.
Ọ̀pára 10,000.
Ẹ́.
Ọ̀bára Eze Ọ̀pára 10,000.
Ọ̀bára ìṣe, God bless you.
Ẹ máa rà àánú gbà. The Lord bless you.
Amen.
The Lord bless you. Kẹ́ni kan sáré kan interpret kiri kan bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ sọ English, ẹ maximize gbogbo ẹ̀ pọ̀. Ó yá, ó yá, yá, yá. Ntí ibi tó ti bẹ̀rẹ̀. The Lord bless you for blessing Bramuideen. It is well with you. Kò ní ìkẹ́ wá síbẹ̀ yẹn, dúró lẹ́yìn wọn.
Okay.
God bless you.
Oh,
Bọ̀dà Muideen rèé o.
And his name is Brother Muideen. Oh, he's a car charger. He sells car charger. He sells accessories. And oh, it was God bestowed opportunity upon him and grace upon him.
Àti fún wọn lówó báyìí.
Yes.
A kàn ń bá wọn gádà ní wọ́kọ̀ mọ́ bọ̀. Àti fún wọn lówó báyìí. Àti fún wọn lówó báyìí. Bẹ̀tí tá bá bá wọn gádà sí náà ní plan tá máa plan lórí life wọn. Tá bá wọn gádà sí yìí. From tomorrow morning you see changes. Tẹ bá rí wọn, ẹ lè má dá wọn mọ̀ mọ́. Ẹ máa kọ́lẹ̀ Muideen lórúkọ wọn. You see him? Ẹ rí bó ṣe wà sí sìn. His name is Muideen.
His name is Muideen. He sells cars, chargers and accessories beside the road. So he has received God grace because Agbala Gabriel's Charity Foundation has saw him and has taken him to the church. He was Agbala Gabriel's Charity Foundation.
He was picked from the
He was picked beside the road. He sells cars and chargers, accessories. But now, glory to God that he met Agbala Gabriel's Charity Foundation to transform his life positively.
Aṣọ wọn àti bàtà wọn, ó dàsà, ó dàsà. Ẹ máa sanwó ṣọ́ọ̀bù wọn fọ́dún kan. Thank you, sir. Ẹ ṣé, sir. Wọ́n lọ́ máa raṣọ àti bàtà fún yín, wọ́n dẹ̀ máa gba ṣọ́ọ̀bù fún yín fún ọdún kan. Ẹnìkan ló pè láti America sí. God bless you, Mr. Kehinde. The Lord bless you, sir. Ẹ ṣé, sir. Thank you, sir. Ẹ kú iṣẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Yes, sir. Ẹ kú iṣẹ́, sir. Yes, sir. Ó yẹ bá wọn comment, ẹ jọ̀ọ́. Ẹ bá mi wò ó, ẹ bá mi wò ó.
Blessing Ògúndípẹ̀, 2,000.
Okay, God bless you. Ayọ̀bádé Àdùfẹ́, few cloth to him. God bless you. Ẹ ṣé o. The Lord bless you. Ẹ ṣé o, adúpẹ́ o. Ẹ gbogbo ẹ̀ náà la máa ṣe ìbíjú wọn Àjàyí. God bless you.
Kẹ́hìndé Bọ́nàjọ, ₦36,000.
Kẹ́hìndé Bọ́nàjọ, ₦36,000. God bless you, Mummy Kẹ́hìndé. Ẹ máa rí àánú gbà lórúkọ Jésù. Ó jẹ́ lò ó, Mummy Kẹ́hìndé Bọ́nàjọ, ẹ ṣé o. Ẹ́ Ó jẹ́ 63,000.
63,000.
5,000.
Ẹ ti gbọ́ mí gbọ́.
8,000.
Adérónkẹ́ Akínọlá, 5,000.
Adérónkẹ́ Akínọlá, 5,000. Ó jẹ́ 68,000. Ó yẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé gan o, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ọlọ́run máa bù sápò yín o, Ọlọ́run máa bùkún yín o.
Ẹ dúpẹ́ dáadáa.
Owó yín o. Ẹ̀yin ẹ máa ráàánú Ọlọ́run gbà o.
Àmín.
Ẹ ṣé o, ẹ ṣé gan o, ẹ máa ráàánú gbà o.
Yeah. When you see him in few weeks, oh, bàbá mi ti gbàjọba tán. In fact, God has started his work. Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn in fact, Ọlọ́run ti parí iṣẹ́. Ọlọ́run ti parí iṣẹ́ already. The Lord bless you. The Lord bless you. The Lord bless you. Ẹni wọ́n ṣe é fún ìrànlọ́wọ́ tí wọ́n dìde fún yín.
Ẹ ṣé o. Ẹ ṣé gan pẹ̀lú náà ẹ ṣe dìde ìrànlọ́wọ́ fún mi o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Bọ̀dá Muyideen tarí lánàá nìyí. Bọ̀dá Muyideen tarí lánàá, ẹ sọ Yorùbá.
Kẹ́ni Adébísí, 2,000.
Ẹ ṣé o, Kẹ́ni Adébísí. God bless you. Ó jẹ́ 70,000 gẹ́gẹ́. Bọ̀dá lẹ́nu sí i, wọ́n mọ̀ ti fún yín seventy thousand.
Ẹ ṣé gan, ẹ ṣé o.
Ẹ
Ẹ ṣé o, ẹ máa ráàánú gbà o, ẹ máa ráàánú gbà o.
Àmín. Amen.
Ẹ máa ráàánú gbà o.
Amen.
Ọlọ́run máa bùkún yín o.
Amen.
Ọlọ́run máa bùkún yín o. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé o.
Amen. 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 Báwo lẹ ṣe máa ń polówó lẹ́gbẹ̀ẹ́ títì náà?
Máa ń pariwo car charger, car charger náà ni.
Ẹ polówó fún wa náà, ẹ polówó fún wa.
Car charger, car charger, car charger, car charger, MP charger.
Ẹ tún mo fẹ́ mo láìpẹ́ ṣe polówó yẹn fún mi ní.
Car charger, car charger, MP charger.
Car charger. Charger.
Car charger, car charger.
75.
Car charger, MP car charger, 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 car charger, MP charger.
Ẹ tẹ́kálẹ̀ pé
Ògúnbọ̀wálé Ṣaléwá.
5,000 àbí? Ó jẹ́ 75,000. Ẹ máa rà àánú gbà, Ògúnbọ̀wálé. God bless you. This is a great turnaround.
A máa gbalé fún wọn, a máa gba ṣọ́ọ̀bù fún wọn, a máa já ọjà fún wọn. Bọ̀dá yìí, ayé wọn máa dára, ìgbà wọn máa sún wọn. Nígbà tí mo dẹ̀ wò nínú ẹ̀mí, this man is to become he is to become a man of God. Ìran tá a fi sórí wọn ìran láti di ìránṣẹ́ Ọlọ́run. Àwọn tí ìtàn wọn bá rí báyìí, ọ̀rọ̀ wọn máa ń lágbára díẹ̀. So bó ṣe wọ́n ṣe wà yìí, bí mo ṣe gbọ́ ní mọ́tò tá à ń bọ̀, bẹ́ẹ̀ ni mo rí àwọn àmì pẹ̀lú àwọn àpẹẹrẹ yẹn. He is to become a man of God. In fact, ó dẹ̀ máa tough gan, ó máa tough gan. So tọ́lọ́run bá ti ṣetán láti ṣe nǹkan, ó ti ṣetán. Mí ẹ̀ṣẹ̀ máa kọjá lọ́nà yẹn, ọ̀nà tí mo ti rí wọn, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ni? Ọ̀nà tá a ti rí wọn, ṣáàṣẹ́ ń gbàgbé kọjá ni? Kò possible kí n má gbàgbé kọjá lọ́sẹ̀ kan. Ọ̀nà gate sí Sawmill ni ní Ìbàdàn, ibẹ̀ ni máa ń gbà má ti jáde lọ gbòòrò. Ibẹ̀ ni òkè sódọ̀ tí máa ń gbà. Ó wá yà mí lẹ́nu pé lánàá tá a gbàgbẹ́, hold up dẹ̀ mú wa fún 1.5 hours. Now n tó máa ọ̀dà gbàtà yìí lẹ́yìn kọ́kọ́ já ẹlẹ́ẹ̀rọ́dọ̀ ẹ̀ road up. Ọlọ́run dẹ̀ ti torí ọmọkùnrin yìí, torí arákùnrin yìí, Ọlọ́run dẹ̀ ti torí ẹ̀ mú hold up wá. Torí tí ò bá tí hold up, kí n máa ṣe máa tẹná, máa tẹná lọ, máa tẹná lọ ni. Ṣùgbọ́n hold up wà, àrògbọ́n dá sí i. Hold up ló jẹ́ kí n rí bọ̀dá yìí. Ọlọ́run dẹ̀ mú kí hold up wà láti rí wọn. Ọlọ́run dẹ̀ mú kí hold up wà torí àti rí wọn. Glory be to God. Ẹ bá mi wò ó, comment ń bẹ̀ yẹn, ẹ bá mi wò ó. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn pé wọ́n ṣe o. Ẹni wọ́n ṣe o.
Ẹ̀yin ẹ ṣé mi o Ẹ ṣé o, ẹ ṣé gan o, ẹ ṣé o, ẹ ṣé o. Ọlọ́run máa bùkún yín o.
Àmín.
Ọlọ́run máa bùkún yín o. Ọlọ́run máa bùkún yín o.
Àmín.
Ọlọ́run máa bùkún yín o.
Àmín.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Ẹ ṣé o, ẹ ṣé gan o.
Ìbíjú wọn, ìyanu òkè ń late. Bẹ́ẹ̀ ni, God bless you. Ìyanu òkè ń late. Ǹbẹ́ mi ṣe rí nìyẹn. Torí wọn ni Ọlọ́run ṣe jẹ́ ń gbàbẹ̀yẹn lánàá. Hello ma, God bless you ma. Ẹ káàsán ma. Yes ma. Sórí ètò lẹ́wà ma. Yes, olúwaṣẹ́ ma. ₦27,800. Mummy, ẹ máa rí àánú gbà lórúkọ Jésù.
Ẹ máa rí àánú gbà.
The Lord bless you, we appreciate you. Ó máa dáa fún yín, ẹ máa tẹ̀síwájú. 27,000 jẹ́ ló?
102, 102,800.
102,000. Mummy, ẹ ṣé mà. The Lord bless you ma. Ẹ ṣé mummy, ẹ máa tẹ̀síwájú ma. Ẹ ṣé. Yes ma.
107.
Ayé Ayégbáyọ̀ Florence, 5,000. Ó jẹ́ ló?
107.
₦107,000. Ọlọ́run ó kú iṣẹ́ rẹ láyé bọ̀dá yìí. Ẹ mọ̀ ẹ dúpẹ́, wọ́n ti dá 107,000.
Ṣé o. Yín o. Ọlọ́run máa bùkún yín o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Àmín.
Ẹ ṣé gan o. Ẹ ṣé mi o, ẹ ṣé o.
Jésù ṣeun.
Ṣé o.
Ẹ dúpẹ́ yẹn dáadáa, ẹ dúpẹ́ yẹn dáadáa.
Ẹ ṣé o, ẹ ṣé o, Mo dúpẹ́ yín.
Àwọn tọ́lọ́run rán sí yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ mi o, ẹ ṣé o mi o, ẹ ṣé mi o, ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ mi o.
Ògo ni fún Jésù ẹ.
Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé mi o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ bá wo comment yẹn.
ṣé o, ẹ ṣé o.
Ẹ bá wo comment yẹn, ẹ bá wo comment yẹn.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ẹ ṣé o, ẹ ṣé o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ẹ ṣé gan o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o, ẹ ṣé o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àwọn èèyàn àwọn èèyàn dúró.
Ẹ máa ráàánú gbà o.
Wọ́n dúró, wọ́n ń wo bọ̀dá yìí ni o.
Ẹ máa ráàánú gbà o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ẹ ṣé o, ẹ ṣé gan o.
Ọlá ọlá, wọ́n ní báwọn làwọn ṣe lè dé church wa láti Èkó.
Dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ dé Ìwó Road Ìbàdàn. Ìwó Road ní last bus stop Ìbàdàn. Ẹ dé Ìwó Road Ìbàdàn, ẹ dé Ìwó Road Ìbàdàn. Tẹ wá ti ẹ bá sí mom boys ude.
40,000.
40K.
147.
40K, 40K, ah, 40K.
Sọlá
Ó jẹ́ lò ó.
147.
Ó jẹ́ 147. Mummy boys, ẹ ṣé o. Mummy boys, ẹ ṣé o. Ẹ máa rí àánú gbà o. Ẹ dìde bọ̀dá. Mummy boys, ẹ ṣé o. Ẹ ti fi dọ̀bálẹ̀ gé lẹ́nu sìn. Ẹ má yọ mi lójú bọ̀dá. Ẹ pẹ̀lẹ́, it is well. Ẹ má sunkún, ẹ pẹ̀lẹ́, it is well. Ẹ má sunkún.
Ó jẹ́ 147 àbí? Ẹnìkan tí 5,000.
Bẹ́ẹ̀ni.
152,000.
Ṣọlá Adékọ̀yà bí?
Bẹ́ẹ̀ni.
₦5,000. Ẹ máa rí àánú gbà mú mi, Ṣọlá Adékọ̀yà. God bless you. Ó jẹ́ lò ó.
152,000.
₦152,000. Ẹ ṣé o, God bless you. Ẹ ṣé o. Àjùlọ dúpẹ́ 3K àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ó jẹ́ lò ó.
155,000.
Ó jẹ́ 155. Mọ́mí Àjùlọ, God bless you. Ẹ máa rí àánú gbà, ẹ̀ ní jábọ́, ẹ̀ ní ṣubú o. God bless you, we appreciate you. Ẹ̀yin tẹ́ ẹ tó ló ń bọ̀ láti Èkó, ẹ dé Ìwó Road Ìbàdàn. Tẹ́ bá ti dé Ìwó Road Ìbàdàn, ẹ béèrè mọ́tò tó ń lọ sí Ẹgbẹ́dá Olúwo, Ẹgbẹ́dá Olúwo. Sorry, don't cry, don't cry. Sorry, I love you. Sorry. Ẹ béèrè Ẹgbẹ́dá Olúwo. Ẹ sọ pé Olúwo lẹ ti máa bọ́lẹ̀. Ẹ ní Olúwo lẹ ti máa bọ́lẹ̀. Ẹ bá ti bọ́lẹ̀ ní Olúwo, ẹ fònà méjèèjì, ẹ fò express méjèèjì, ẹ máa rí àwọn ọlọ́kadà. Ẹ sọ fún wọn pé Àgbàlá Gabriel ni mò ń lọ, Àgbàlá Gabriel ẹ.
Ìdòwú Mọ́rẹ́nikẹ́, 2,000.
Ìdòwú Mọ́rẹ́nikẹ́, ẹ rí àánú gbà. Ó jẹ́ lò ó.
157,000.
Fúnmiláyọ̀, 2,000.
Karim Fúnmiláyọ̀, 2,000. Ó jẹ́ lò ó.
159,000.
Ó jẹ́ 159,000. Ọláyẹmí Adésínà bí? Ó yá, Ọláyẹmí Adésínà.
Fúnmiláyọ̀, 2,000 àti sọ.
Ẹ tí ì rí Ọláyẹmí Adésínà.
Àwọn yẹn ti lọ lókè tẹ́lẹ̀.
Wọ́n ti sọ tẹ́lẹ̀ àbí? God bless you.
Ìyábọ̀, 2,000.
Ẹ ṣe mi.
Ìyábọ̀, 2,000.
Ẹ ṣé o.
161,000.
Ó jẹ́ 161,000.
Ẹ máa rà àánú gbà o, ẹ máa rà.
Ṣé ẹ rántí pé ẹlẹ́ni ní 150,000?
Bẹ́ẹ̀.
Ó ti wá lé báyìí. Ẹ ti rí 150 báyìí, bọ̀dá, àbí kò tí ì yé yín?
Bẹ́ẹ̀ ni.
Owó tán ti dá fún yín sìn láti fi support ẹ life yín, ó ti wọ 161,000 báyìí. Kí wọ́n lọ́yẹ kẹ́ ẹ ṣe.
Ọlátẹ́jú Bánjí, five
Ẹ́?
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọlátẹ́jú Bánjí, 5,000.
Ọlá Tẹ́jú Joshua, 5,000. Ó jẹ́ lò ó.
166,000.
Ẹ́?
Ganiu, 2,000.
Ẹ́?
168,000.
Mi gbọ́.
Ẹ ṣé o.
Ó jẹ́ lò. Mọ́mí Adébíyìnpé Sàdíkù, wọn làwọn máa support ẹ̀. Mọ́mí Adébíyìnpé Sàdíkù, God bless you, God bless you, God bless you.
Ọlá Ọlá, 30,000.
Ẹ Ọlá Ọlá, 30,000. Ẹ dìde, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́ pẹ̀lú ọwọ́ ẹ tí wọ́n ní wọ́n ṣe o.
198,000.
Ọlá Ọlá, Mr Ọlá Ọlá, 30,000. Ó jẹ́ lò ó.
198,000.
2,000.
Ó jẹ́ lò lẹ́ẹ̀kan náà.
198,000.
198,000. Wo bọ̀dá ó láàrin títì ta nǹkan kan mọ́. Àdúrà yìí ti gbà lẹ́nu sí, wọ́n ti dá 198,000 fún yín. Kí lẹ tún sí mọ́?
Adébímpé Sádíkù, 20,000.
Adébíyìnpé Sádíkù, ₦20,000.
220.
Ó jẹ́ lò ó.
220.
Ọlábísí 5,000.
220. Ah.
225.
Bọ̀dá, wọ́n ti dá 225,000 fún yín. Ah.
Victoria Balógun, 10,000.
Ẹ́?
Victoria Balógun, 10,000.
Victoria Balógun, 10,000. Ẹ́?
235.
10,000. Ó jẹ́ lò ó.
235.
Ẹ ṣé o.
Ah, àwọn èèyàn.
Ẹ ṣé o.
Bottle water.
Ẹ ṣé mi o. Ẹ ṣé o.
Àwọn èèyàn ti dìde o. Comment ti.
Olúwabọ́lá Títílayọ̀, 10,000.
Ẹ́?
Olúwadáre Títílayọ̀, 10,000.
245,000.
Olúwa dá gbogbo ọjà rẹ lẹ̀ síwájú báyìí. Gbogbo ọjà yẹn dálẹ̀ báyìí. Ó jẹ́ lò ó.
245,000.
Ọlọ́run máa bùkún yín o.
Monitor, close monitor. Are you telling me?
Owó ni wọ́n.
Ilé tá a máa wá fún wọn.
Owó ni wọ́n yín.
Àmín. Ó jẹ́ lò ó.
245,000.
245,000. Ẹ dìde. Tí gbogbo ọjà yín lélẹ̀?
Àánú Ọlọ́run ní.
Tí gbogbo ọjà yín lélẹ̀?
Gbogbo ọjà mi.
Ó yá, ọjà fẹ́ẹ̀kẹ́ kó báyìí. Èyí tẹ̀ ń tàn bí dàbí. Ṣé gbogbo ẹ̀ náà lélẹ̀?
Gbogbo ẹ̀ ní.
Ṣé kò sí ẹ̀kan bì mọ́ ni?
Gbogbo ẹ̀ ní.
Ẹ wo, kò sí ẹ̀kan bì mọ́.
Gbogbo ẹ̀ ní. Gbogbo ẹ̀ ní.
Kò sí ẹ̀kan bì mọ́.
Gbogbo ẹ̀ ní. Gbogbo ẹ̀ ní.
Augustine, 2,000.
Augustine èlò?
247,000.
Ẹ ṣé o.
Ọlá Ọlá, another 40,000, make 70,000. Ó ti fi ẹni ẹsẹ̀ 30,000 tẹ́lẹ̀, tó wá fi 40,000 kún báyìí.
Wọ́n láwọn tún 40,000 kún.
287,000.
Ẹ́, Mr. Ọláọlá, another 40K make 70K. Ah, bọ̀dà, bò ló ṣe dúpẹ́?
Ẹ ṣé mi o.
Bẹ̀rẹ̀ kọ́ àbọ̀dá.
Àánú Ọlọ́run ní wọ́n yín o.
Bend down.
Ah, ah, ẹ ṣeun o.
Dúpẹ́ lọ́wọ́ yín.
Bọ̀dá ọmọ ẹ ó dé lọ báyìí ná.
287,000.
Ẹ ₦287,000.
287,000.
Ẹ Ẹ
Ẹ ṣé mi o. Ẹ ṣé, ẹkú àgbàlẹ̀ mi o.
Ẹ.
Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ o.
Ó jẹ́ lónà.
287,000.
287,000.
Ẹ ṣé o.
Mommy boys, another 20,000. Ah, ah, Ah,
307.
Àánú Ọlọ́run ní
another 20K. Ah, Ah.
Ẹ ṣé, ẹkú àgbàlẹ̀ mi o. Ẹ ṣé o.
Ah.
Akíntóbi 2,000.
Ah. Mommy boys, another 20K. Ó jẹ́ ló 309, ó ti 2K wọn mọ̀. Akíntóbi èlò? 2K.
Ah, ẹ ṣé mi o.
Ẹ ṣé o.
Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Ah, àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín.
Nǹkan ò ní sẹ́mi yín o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín. Ah, ẹ dìde, sorry, sorry. Ah, sorry, ẹ dìde, sorry, sorry. Ọ gbogbo ọjà tó ń tà rèé o.
Ọlọ́run ṣé o.
Gbogbo ọjà tó ń tà rèé o. Pálí empty pálí ni ẹ wá bá ń tú pálí náà. Kò sí ẹ̀ka nu pálí. Kò sí ẹ̀ka nu pálí. Ẹ ibi ẹ
Ọjà gangan ni.
Gbé ọ̀dọ̀ wọn náà ni ó gbé ọ̀dọ̀ wọn ní ọ̀sùn mọ́dọ̀ wọn bó ṣe ń tu yẹn. Ẹ ó jẹ́ lò ó.
309. 309,000.
A máa tó ṣọ́ọ̀bù yẹn tó máa kún gidi. Máa sìn dé gbòòrò. Tá a fi máa bá wo bí gbé síbi bọ̀dá dìde. Bá tá a fi máa bá wọn plan ẹ̀ tán, kò ní kú on church. Kò ní kú on church. Tá a fi bá plan tá a fi Ẹ́ Olówó Samuel 1,000.
Samuel 1,000. Olówó Samuel 1,000.
310.
Ó jẹ́ lò ó.
310.
Ó jẹ́ 310. Ó jẹ́ 310. Ó máa ti jù bẹ́ẹ̀ yẹn lọ.
310.
Ṣé kò tí jù bẹ́ẹ̀ yẹn lọ ni? Kò tí jù bẹ́ẹ̀ lọ. 310,000. Ẹ́
Pópó Ọlá Afeez 1,000.
311.
Pópó Ọlá Afeez 1,000. Ẹ̀hẹ́n.
311.
Ẹ ti rí J-boy dáre.
Rasheed Adéwálé 5,000.
Ẹ́
Rasheed Adéwálé 5,000.
Rasheed Adéwálé 5,000. Ó jẹ́ lò ó.
Olúwatósìn Princess 20,000.
Olúwatósìn Princess 20,000.
336,000.
Ah, bọ̀dá dúpẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé gan-an.
Dúpẹ́, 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 dúpẹ́.
Àánú Ọlọ́run ní fi yín lẹ̀ o. Ẹ ṣé mi o. Àánú Ọlọ́run ní fi yín lẹ̀ o.
346.
Ó jẹ́ 346,000.
Nǹkan ò ní Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín.
Ẹ ṣé o, ẹ ṣé mi, ẹ kú àgbálẹ̀ mi o, ẹ ṣé o. Ẹ ṣé o, nǹkan ò ní sẹ́mi
Ó jẹ́ lò ó.
346,000.
Ẹ ṣé mi o.
Three forty six thousand.
Ẹ ṣé o, ẹ kú àgbálẹ̀ mi o. Ẹ ṣé mi o, ẹ ṣé o.
Àjọkẹ́ 2,000.
Àjọkẹ́ 2,000.
Ẹ ṣé o, ẹ ṣé o mi o, ẹ ṣé o.
348,000.
Ah, ẹ ṣé o.
Three forty eight thousand.
Àánú Ọlọ́run ní fi yín lẹ̀ o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Mo fi fún bọ́dà yìí o.
Nǹkan ò ní sẹ́mi yín o, nǹkan ò ní sẹ́mi yín o. Ẹ ṣé o, ẹ ṣé mi o.
Wọ́n ní bọ̀dá sọ́rí.
Ẹ ṣé mi o, ẹ ṣé mi o.
Báàgì wọn fẹ́ bí
Ẹ ṣé mi o.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ má bá wọn wò ó.
Ẹ ṣé mi.
Ẹ má wo ohun tí ó ṣẹlẹ̀ o. Ẹ má wo ohun tí ó ṣẹlẹ̀ o. Ẹ má wo ohun tí ó ṣẹlẹ̀. Èyí lẹ́yìn náà ti rí náà.
348,000.
348,000. 348,000.
Ajayi 2,000.
Ẹ́ Àjàyí 2,000.
Ajayi 2,000.
Ó jẹ́ 350,000. Bọ̀dá dúpẹ́. Ó jẹ́ 350,000.
Ẹ ṣé mi o.
Ẹ̀yin nìkan bọ̀dá.
Owó ò ní wọ́n yín o. Ah, ìdààmú ò ní jẹ́ ti yín o. Ah, ẹ ṣé o. Ah, ẹ ṣé mi o, ẹ ṣé mi, ẹ ṣé mi.
Jésù ti gba ilé rẹ̀.
Ẹ ṣé o. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi o. Ah, ẹ ṣé o.
Church ló máa wà. Church ló máa wà. Don't worry. Ẹ má worry. Ẹ dìde bọ̀dá.
Ẹ ṣé o.
Ẹ dìde.
Ah, ẹ ṣé o.
Kò gbàgbé rẹ̀. Ọlọ́run kò gbàgbé rẹ̀. Ilẹ̀ wa dúró fún bàtà ìmúrin kọ. Bó ti wú kó ní ilé ọ̀la dára. Kò gbàgbé rẹ̀. Ọlọ́run kò gbàgbé rẹ̀. Bó ti wú kó ní ilé ọ̀la dára. Ọlọ́run ò gbàgbé ẹnikẹ́ni. Ọlọ́run ò gbàgbé ẹnikẹ́ni. Ọlọ́run dẹ̀ mú kí ó dọ̀pù wà kí n lè rí wọn lánàá. Ibi táwọn àwọn kírì mi ti ṣáájú mi, àwọn ti dabẹ̀ kọjá, kò sódọ̀bù kankan. Èmi sì débẹ̀, mo dẹ̀ lò 1 hour 30 minutes nínú hold up. À ń lò lọ́wọ́ la rí wọn. Ẹ̀mí mímọ́ o.
Ọlọ́run tí kì í fi àwọn tiẹ̀ lẹ̀. Tọ́lọ́run bá ti dé, ó ti dé nìyẹn. Tó bá ti lóhùn dé, ó ti dé ni. Wọ́n lè máa ní mò ń bọ̀, Ọlọ́run kì í yá lógún ọdún. Sọ́rọ́ ọjọ́ tó bá dé, ẹ̀rù á bà ẹ́. Ká lè rí bọ̀dá yìí, hold up dẹ́ wà. Mo wá ní kí ló fa hold up báyìí? Ńgbà tá a dé wájú, àárín tó fa hold up. Ògo ni fún Jésù. Èló ni wọ́n dá fún wọn?
350,000.
Ẹ́?
350,000.
350,000 lẹ́ni wọ́n dá fún wọn.
Bẹ́ẹ̀ sir.
Very good. Ẹ dúpẹ́ dáadáa.
Ẹ ṣé o,
Ẹ dúpẹ́ dáadáa.
Ẹ ṣé o, nǹkan ò ní sẹ́mi yín o, nǹkan ò ní sẹ́mi yín o. Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ o, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ ńgbà kọ̀ọ̀kan o. Ẹ ṣé mi, ẹ kú àgbálẹ̀ mi o. Ẹ ṣé o, mo dúpẹ́ dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé gan o, ẹ ṣé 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 mi o. Ìdààmú ò ní jẹ́ ti yín o, ẹ ní dààmú láyé yín. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé mi.
Ayọ̀ Arẹ́gbẹ́ṣọlá.
Ẹ ṣé mi o.
Ayọ̀ Arẹ́gbẹ́ṣọlá, 5.
Ayọ̀ Arẹ́gbẹ́ṣọlá, 5,000.
Ẹ ṣé o.
355,000.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, Ayọ̀ Arẹ́gbẹ́ṣọlá.
Ṣé gan o. Nǹkan ò ní sẹ́mi yín o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣé o. Ó jẹ́ 355. A sì ní ìṣẹ́jú 10 ń bí ká tó lọ. A sì ní ẹ̀bá iná kámẹ́rà yẹn dà, iná yẹn dà. A sì ní ìṣẹ́jú 10 ẹ́.
Stephen Magu, 5,000.
Stephen Magu.
5,000.
Ó jẹ́ lò.
Fúnkẹ́ Ọlájídé Adébáyọ̀, 5,000.
Ó jẹ́ 365,000.
Ẹ ṣé mi o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹni tó ń pè kó jọ kó súnmọ́ bí kóhùn yín lè máa.
Owó ò ní wọ́n yín o, ìdààmú ò ní jẹ́ ti yín o, ẹ ní mọ̀ nira láyé yín o.
Ẹ wá máa pè dáadáa ẹ.
Ọlábùkọ́lá, 2,000.
367,000.
Ọlábùkọ́lá.
2,000.
Ẹ Ó jẹ́ lò 367.
Ẹ ṣé.
Ẹ gbọ́, sẹ́ níyàwó àtẹ́ ẹ ti bímọ rí? Ṣe ti bímọ rí?
Ẹ̀yìn tí ìfẹ́yàwó rí oyin tí ìbímọ rí o.
Ẹ fẹ́yàwó débi pé bímọ rí.
Condition tí mo wà náà ni ò tí ì jẹ́ kí n fẹ́yàwó.
Condition tẹ́ wà.
Bímọ o, ẹ.
Ẹ máa wo case bọ̀dá, ẹ máa wo ibi tí case bọ̀dá yìí ń lọ o. A parí báyìí o. Ó fàyè ẹ̀fọ́ Jésù, á ṣe ìrìbọmi, á di ẹni ọ̀tun, á gbàdúrà tàwẹ̀, ayé ẹ̀ máa yí padà. Wọn gòdè ẹni tí wọ́n wàásù fún yẹn. Wọ́n gbọ́ tí kà ń wájú, á ní kán jọ nítorí Ọlọ́run kan gbé kúrò. Wọ́n á gbalé fún un.
Olúfúnkẹ́ Henry, 2,000.
Ó jẹ́ lò ó.
369,000.
369,000. Wọ́n á gba ṣọ́ọ̀bù, á bẹ̀rẹ̀ ọjà. Lẹ́yìn ìyẹn.
Adéjọkẹ́, 4,000.
Adéjọkẹ́, 4,000. Ó jẹ́ lò ó.
73,000.
Ẹni tó ń pè kó súnmọ́ bẹ̀ yẹn.
Oyèrónkẹ́, 1,000.
374,000.
Ẹni tó ń pè kó súnmọ́ bẹ̀ yẹn kó lè hóun lè máa hàn bí kámẹ́rà.
Ẹ ṣé mi o, ẹ ṣé mi o, ẹ ṣé mi o.
Ó jẹ́ lò ó.
Ẹ ṣé o.
374,000.
Àyìndé, 2,000.
Àyìndé, 2,000.
376,000.
Ah, ẹ ṣé mi o.
376.
Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Àmín.
Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ mi o, ẹ ṣé o.
Àmín. Wọ́n á ṣí ṣọ́ọ̀bù yẹn, ṣọ́ọ̀bù yẹn á kún.
Ẹ ṣé o.
Olúwa yìí.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Wọ́n á ṣí, á kún, ayé ẹ̀ máa yí padà.
Akẹ́bàjẹ́, 2,000.
Àkẹ́bàjẹ́, 2K.
Adébísí Ọláwálé, 5,000.
Ẹ̀hẹ́, ẹ ṣé o.
83,000.
Ẹ máa dúpẹ́.
Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Adésànyà, 2,000.
Ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ mi o.
Adésànyà, 2,000. Ẹ ṣé o.
Ẹ ṣé Ẹ ṣé mi o, ẹ ṣé o.
385,000.
God bless you. Ẹ ṣé o. Orí ọ̀fẹ́ ni o, àánú ni o. Àánú ló ń sọ̀rọ̀, orí ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Àánú ló ń sọ̀rọ̀ lórí mi, agbára kọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́.
Máa dúpẹ́ bọ̀dá, àánú ti dé báyìí.
Mo dúpẹ́ dúpẹ́ o.
Àánú ti dé. Ṣé ẹ gbàgbọ́ ohun tó ń ṣẹlẹ̀ yìí? Ṣé ẹ gbàgbọ́ ńgbà tí mo rí lọ́sàn pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀? Ṣé ẹ gbàgbọ́ pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀?
Ìgbàgbọ́ náà ni mo fi gbé tí mo fi tẹ̀lé yín.
Ẹ́?
Ìgbàgbọ́ náà ni mo fi gbé tí mo fi tẹ̀lé yín.
Ìgbàgbọ́ lẹ fi gbé tẹ́ fi tẹ̀lé mi.
Bẹ́ẹ̀ni.
20,000.
Ẹ́?
Adésọjí, 20,000.
Adésọjí, 20,000. Ó jẹ́ lò 405,000. Ah, bọ̀dá. Hello. Hello, mummy.
Ṣé o? Ah, ẹ ṣé mi o, ẹ ṣé mi o, ẹ ṣé o, yín kò ní sẹ́mi yín o, àánú Ọlọ́run ní fi yín lẹ̀ o.
Wow, bẹ́ẹ̀ ni mà, nọ́mbà yìí ni.
Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ o, àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ o.
Ẹ ṣé, mummy. Ológo ni, ológo ọmọ ni. Ṣé ń gbọ́n táwọn èèyàn sọ?
Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀.
Kai ṣáìdá ẹni kan kọ́kọ́ gé irun orí wọn sà.
Ah, ẹ máa wòran, mummy.
Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀, ẹ ṣé gan o, ẹ ṣé gan. Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀.
Ah, ẹ̀mí o. Jesus. Ṣé nọ́mbà yìí ni kà yìí máa ṣáìdá yà?
Ẹ̀hẹ́n.
Nọ́mbà yìí làlẹ́ fi ṣe tẹ́.
Òun náà ni mà, òun náà ni mummy. Gbà ní bí mo ṣe gbé inú mọ́tò lọ́sàn-án, gbogbo ohun tó rìn lára rẹ̀, àwọn áńgẹ́lì ẹ̀ ni, ìránṣẹ́ Ọlọ́run ni, ìránṣẹ́ Ọlọ́run ni.
Bọ̀dá dìde, ẹ máa wòran.
Mo fẹ́ find out dọ́ọ̀dì ẹ̀ sà. Nọ́mbà yìí àti orúkọ yín.
Òun náà ni mà, òun náà ni mà. Ẹ ṣé, mummy. Ẹ ṣé, thank you, mummy. Thank you, mummy. God bless you, ma. Ó jẹ́ lò ó.
Àríkẹ́ Balikis 3,000.
Ẹ́.
Àríkẹ́ Balikis 3,000.
Ó jẹ́ 405, 408.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ó yá.
Àánú Ọlọ́run ní fi í sílẹ̀ o.
Owó labí tó lọ pé òbí sẹ̀sán 5,000. Ó jẹ́ lò ó. 413. Ó yá, ẹ má bá ń kà á.
Ẹ ṣé o, ẹ ṣé gan o.
A sì ní ìṣẹ́jú 10 sí i.
Ẹ ṣé mi o.
Ẹ má wo ohun tó máa ṣẹlẹ̀.
Adéwẹ̀dà 1,000.
Adéwẹ̀dà 5,000. Brakẹ́hìndé, bẹ́ẹ̀ ni.
Ẹ máa bá mi gba passport fún wọn. Ẹ bá mi issue passport fún wọn. Tó bá ti di Monday, ẹ máa lọ bá mi gba passport fún wọn. Mo máa invite wọn wá.
Ẹ sá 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 mí gbọ́, mò ń bọ̀, mò ń bọ̀. Kí lẹ sọ náà?
Ẹ máa lọ bá mi gba Nigeria passport fún wọn. Mo máa invite wọn wá síbí.
A máa lọ gba passport fún wọn.
Bẹ́ẹ̀ni.
Passport náà fi ń travel out.
Ẹ ṣé o.
Bẹ́ẹ̀ni.
International passport.
Ẹ̀mí mímọ́.
Àbí ṣé passport pé méjì ni?
Ẹyọ kan náà ni.
Passport tèmi náà gbà tí mo fi travel out. Pé a máa lọ gbà fún wọn. Pé a máa lọ gba passport fún wọn. Tó bá di Monday, ẹ máa invite wọn.
Ẹ ṣé mi o, ẹ ṣé o.
Ẹ̀mí àwọn
Èkó ní sẹ́mi yín o, ẹ ṣé o. Èkó ní sẹ́mi yín o. Ah,
Ọlọ́run àti ṣèmi náà ṣe àánú mímí náà.
Àánú Ọlọ́run ní Èkó ní sẹ́mi yín o.
Dáàdì, wọ́n ń sunkún online ni. Wọ́n ń sunkún ni.
Ah, ẹ ṣé mi o, Èkó ní sẹ́mi yín o. Ẹ ṣé, ẹ ṣé gan.
Iná kámẹ́rà da.
Ah, ẹ ṣé mi o, ẹ ṣé o.
Ẹ tan gbogbo náà fóònù sí wa ń bíbá gbogbo náà fóònù ó yáyá.
Sẹ́mi yín o.
Ah, Mr.
Ah, ẹ ṣé mi
Kẹ́hìndé, passport.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Olúwa, Olúwa mi, lórúkọ Jésù, kò ní bàjẹ́ fún yín. Ah, passport, passport.
Wọ́n ní ká wálé fún wọn pẹ́ ní amount tó bá jẹ́.
Ah, kò wá sí bá ṣe lè gẹ́bà sí kọ́ ọ̀pọ̀ sá. Àti kan kọ nọ́mbà yín sílẹ̀ kan. Ó yá, ẹ wò, ẹ wá kọ nọ́mbà yìí sílẹ̀. Wọ́n ní ká wá lé fún iye tó bá jẹ́, wọ́n làwọn máa sanwó lé wọn. Ẹ kọ nọ́mbà yìí sílẹ̀, ó yá yá. Ọ̀tọ̀ ní tiwọn báyìí, ó yá yá. Àwọn tó bá ń pè tí wọ́n fẹ́ ṣe nǹkan fún wọn, ẹ kọ nọ́mbà daddy sílẹ̀. Daddy, ẹ ṣé o. Sá Ọlá, ok, Mr. Ọlá, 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 ìmọ̀sọ́pọ̀ Ọlá, Ọlá, wọ́n ní Ọlá, Ọlá. Ẹ̀mí ìmọ̀pá yìí ni. God bless you, sir. God bless you. Nọ́mbà ẹ ṣé, sir. God bless you, sir. Ó yá, ó yá, ṣó ti wo má jẹ́ kóòtù o. Network yẹn bẹ̀yẹn, ṣé network ṣe ó ti
No, wọ́n ti
Wọ́n ti get ẹ̀.
Èèyàn tó ń wò ó tó pọ̀ ju tó ń ṣe lọ. Ẹ máa wo, bá wo comment náà, kí ló ń kọ, kí làwọn èèyàn ń sọ? Congratulation.
Congratulations.
Ẹ ṣé mi o.
Ká tó kú òun láìfì yìí.
Èkó ní sẹ́mi yín o.
Ó jẹ́ lò ó 414,000. Ẹ máa bá wo comment, nǹkan fẹ́ ṣẹlẹ̀ ń bì. Ibi tí ẹ bá ń gbàgà, ó gba kí n jókòó, mi ò lọ lé mọ́. Ibi ni màá dàrọ̀ lásì. Ẹ má ní kí n ká nìkan kan mọ́ bẹ́ẹ̀ mi o.
Vicky Godwin 10,000.
Fíkì Godwin 10K, ó jẹ́ lò 424. Ẹ jẹ́ wọnú àdúrà lọ. Ẹ mọ tí mo tán pè láàánú báyìí. Kẹ́yìn wá sọnù ṣọ́ọ̀ṣì pé ẹyin ìmọ̀ ọkọ̀ dé, kí ló kọ́ lọ́n pẹ̀lú yẹn. Àwọn tó wà nínú ilé ó láwọn tí wọ́n bọ́ ọ̀tá tó wà ń ta ọmọ bọ́ sínú ilé.
Ọmọ jẹjẹ níta.
A ó mú ẹnìkan, a ó fi ẹnìkejì sílẹ̀. A mú ẹnìkan, a ó fẹ́ ẹnìkejì lẹ̀. Ṣàánú fún ẹni tí máa ṣàánú fún. Èèyàn ń ta chájà lábẹ́ bíríìjì. Ẹ́ ṣé network ni ń ta chájà? Bá a ní kọ́sọ́mọ́ bí ẹ bá ń gbé náà fún wọn.
Bọ̀dà súnmọ́ bí pẹ̀lẹ́. Èlò ló dẹ̀ bá ń wò ó?
424,000.
Ta ló ń ka comment? Comment ti pọ̀ jù bá ń lọ. Kúndùrú ẹgbẹ́ mi báyìí, ó fẹ́ tọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló ṣe? Ẹ ó ń bẹ̀rẹ̀ lọ́sàn-án, ó ní ẹ wò ó yìn jẹun àní kí n tẹ̀lé 150,000. Èlò ló wá ti rí báyìí?
424.
424,000. Ẹ́
Times three of what you requested for.
Times three fún tán béèrè. Kárí bọ̀dá yìí, ẹ wá wò ojú inú òfin times seven nísìn, 150,000 times seven, 150,000 times seven, 150,000 times seven, that is 1,050,000. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ ká tó lọ ń bí. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ ká ó jẹ́ èlò náà ti rí.
424,000.
Tí ó sì network ní àlàbà sóńró ní àbẹ̀wò. Ẹ jẹ́ wọnú àdúrà lọ. Ó jẹ́ èlò sẹ́ẹ̀?
424,000.
424,000. Ẹ má bá mi wo comment yẹn, àwọn èèyàn ń comment, ẹ̀yin lè rí o. Àwọn èèyàn ń comment, ẹ̀yin lè rí. Ẹ àwọn kan ń comment 100,000, 200,000 bẹ́ẹ̀ yẹn, ẹ kà wọ́n yẹn. Ẹ bá wa wò ó, ẹ máa wò ó, ẹ tẹ́jú mọ́, ẹ rí, ẹ rí, ẹ rí. Ẹ ṣé o bọ̀dá, dúpẹ́. Ah, ká lé mi nìwọ ni.
Àánú ò ní wọ́n yín o, àánú ò ní wọ́n yín o. Ah, nǹkan ò ní sẹ́mi yín o, nǹkan ò ní sẹ́mi yín o. Ah, nǹkan ò ní sẹ́mi.
Ẹ bá ń tan náà sí wọn, ẹ gbogbo
Nǹkan ò ní sẹ́mi yín o. Ẹ ṣé mi, ẹ ṣé mi o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan.
Ẹ bá mi wo comment.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan o.
Ẹ bá wo comment o.
Ẹ ṣé mi o, ẹ ṣé mi, ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ mi o, ẹ ṣé mi o, ẹ ṣé o, mo
Ẹ bá mi wo comment, ẹ bá mi wo comment. God bless you.
Ẹ ṣé o.
Ẹ máa rí àánú gba, ojú òní tì í.
Ẹ ṣé o.
Ẹ ìgbélé rẹ pé
424,000.
Congratulations ló pọ̀ jù. Ẹ kí lẹ́ni yẹn ń sọ?
Wọ́n náà máa send 10,000 sí foundation.
10,000 foundation ẹ̀ ń sí wọn náà ni.
Bẹ́ẹ̀.
Ṣé foundation bí àwọn? Ok, fine, ẹ ṣé o. Ẹ bá ẹ ṣí 10,000 yẹn mọ́ owó foundation ni ẹ já fún wọn.
434,000.
Ó jẹ́ 434,000.
Ẹ ṣé o, ẹ ṣé mi.
Ó yá, ẹ bá wo comment yẹn.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà Ẹ ṣé mi o, ẹ ṣé mi o.
Ẹ mú wá, ta ni? Ẹ
Ẹ ṣé o.
ẹ ní mọ̀ bànújẹ́ o. Ẹ káàsán máa, ẹ kúrò lẹ́ máa, ẹ ká lẹ́ máa, ẹ káàárọ̀. Ṣé orí ètò lẹ́wà mà? Ṣé orí ètò lẹ́wà mà?
Ẹ ṣé o.
Ah, a wà lórí ètò báyìí mọ́ mi, a wà lórí ètò báyìí mà. Yes ma.
Ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́ ma, a wà lórí ètò ma. Yes ma, ẹ jọ̀ọ́ ma, yes ma. Kí lẹ́ni ẹ tún sọ?
Ò ní fi yín lẹ̀ o. Àánú Ọlọ́run.
Ó yá, èló nìyẹn ẹ?
Wọ́n náà ti send 5,000.
Ṣé tí wọ́n promise ẹ wọ́n ṣe yóò dára fún wọn.
439,000.
Four, wọ́n ti send promise. Èló lówó wọn báyìí?
434,000.
Titus 20,000.
Titus 20,000. Kọjá dúpẹ́ dáadáa.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ẹ ṣé o, ẹ ṣé gan, ẹ ṣé.
Ó jẹ́ ló?
454,000.
454,000, 454,000. Ah, ó tiẹ̀ sọ wá tán tí wá tán. Àwọn láìpẹ́ wa bá débẹ̀ yẹn, talẹ́talẹ́ láàmú gbé talẹ́talẹ́, wọ́n á ṣàwọn náà lójú yẹn.
Ẹ ṣé gan o.
Gbé láìpù lálẹ́, gbé láìpù lóru.
Ah, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ gbà kankan o.
Ẹ wà máa Ọlọ́run àmọ́ ṣiṣẹ́ rẹ̀.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ gbà kankan o.
Ó jẹ́ lò ó.
454,000.
Ó jẹ́ 454,000. Àwọn èèyàn máa dúró, àwọn èèyàn dúró, wọ́n ń wò wọ́n mọ̀ ni. Àwọn èèyàn 2,000 wọ́n dúró, wọn lọ́bì kankan, wọ́n dẹ̀ ń wò wọ́n. Ah, ayé máa wòran ògo tiẹ̀ náà.
Àmín.
Wo ẹni lòun ò fẹ́ rí ọ, ojú rẹ̀ máa fọ́. Ó ti tán.
Mi ò ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́, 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 dúpẹ́ o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín o.
Àrò ò ní ní yín gbà kọ̀ọ̀kan o. Àrò ò ní ní yín gbà kọ̀ọ̀kan o. Àrò ò ní ní yín o.
Ẹ̀yin ẹ̀ nà ókè mẹ́rin. Kí ló ń sọ?
Fadeyi 10,000.
Wọ́n reply comment ni.
Miss Fadeyi 10,000.
Mrs. Fadeyi.
10,000.
₦10,000.
464,000.
464. Abatẹ́kọ̀ dé 500 náà, àwa àyìndé náà, àwa ohun tí ó ṣẹlẹ̀. Bọ̀dẹ́ ẹ ti ráàánú gbà o.
Ẹ ti rá àánú gbà o. Ẹ bá wo comment, ẹ bá wa wò ó, ẹ má bá wa wò ó.
Wọ́n yín o, ẹ ṣe mi, owó ni wọ́n.
Wifi wa ó máa gbé lórí àjà.
Owó ni wọ́n yín o, owó ni wọ́n yín o.
Ẹ ẹ ògo ni fún Jésù.
Arò ní ní yín o.
Ọlọ́run ò ṣe o. Àgbẹ̀ ọ̀gá fún lọ́ọ̀yà ó jẹ́ lónà.
464,000.
₦464,000. Ọlọ́run, ògo ni forúkọ rẹ. Ẹ máa dúpẹ́ ní ọpẹ́ ni ẹ máa dú ó lè tán náà ẹ̀bẹ̀ yẹn. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ bẹ̀rẹ̀ tí wọ́n.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Nǹkan ò ní sẹ̀mí yín o.
Àmín.
Ara ò ní ní yín o.
Èló ló dì?
464,000.
Ara ò ní ní yín nígbà kọ̀ọ̀kan o.
Ẹ ṣé o.
Ah, Ọlọ́run máa bùkún yín nígbà gbogbo.
The Lord bless you. Tílẹ̀ forúkọ ẹni yẹn bá ń wò ó, ẹ wo comment sí ẹjọ́.
Ọlọ́run máa bùkún yín nígbà gbogbo. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
The Lord bless you. Ẹ ṣé o.
Ẹ ṣé, ẹ kú àgbàlẹ̀ mi o. Ẹ ṣé o.
Ẹ pa dìde bọ̀dá, páálí chájà lásán, páálí chájà lásán, ó dẹ̀ wá dìràn lọ́wọ́ báyìí kó súnmọ́ wájú. Páálí chájà lásán.
Ẹ ṣé gan. Ẹ ṣé o.
Kọ́ ẹ̀ píktọ̀ dà.
Ẹ ṣé o.
Páálí chájà lásán.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Páálí chájà lásán, ó dẹ̀ wá di nǹkan gidi. Bọ̀dá, bẹ̀rẹ̀ páálí chájà lásán bẹ̀rẹ̀. Kí ló wà nínú eléyìí tí ń dún wórówóró? Kò sí ẹ̀kan ń bẹ̀, kò sí ẹ̀kan ń bẹ̀. Páálí chájà lásán. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó ní orí bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o. Bọ̀dá, tẹ́ wọ́n fẹ́ tẹ́lẹ̀ ló lẹ́ mọ́ tẹ́lẹ̀.
1.5 là ń ta ilé.
1.5 lẹ́ ń tẹ́lẹ̀. So gbogbo ọjà tẹ́ ẹ ní lórí gbáǹsì ó tẹ̀lé báyìí.
Gbogbo rẹ̀ wọ́n 10,000.
Gbogbo rẹ̀ wọ́ 10,000. Gbogbo ọjà yóò wọ́ 10,000.
Gbogbo rẹ̀ wọ́n 10,000.
Adésànyà Ẹniọlá Mariam, 20,000.
Ẹ́.
Adésànyà Ẹniọlá Mariam, 20,000.
Adésànyà Ẹniọlá Mariam.
484,000.
Four 484,000.
84,000.
Ẹ bá mi kọ́ tí kìíní ẹ̀.
Orente, I will send.
Mọ́mì, yóò da fún yín mà. Ẹ rà ẹ má.
Orente, I will send 20,000.
Òrèǹté, wọ́n làwọn máa send 20,000. Ẹ máa rí àánú gbà.
Ọlálékan, 2,000.
Ó jẹ́ lóná, ó jẹ́ ló.
486,000.
Àánú Ọlọ́run.
Ẹ́.
486,000.
486,000.
Yes, sir.
Four four ẹni tó lò máa send 20,000 kọ́. Iṣẹ́ ti ṣí mọ́.
Ó ní I will send 20,000.
Ẹ tó wá ṣí mọ́.
All right, sir. 506 báyìí mo ti ṣí mọ́.
Ó jẹ́ 506. Bọ̀dá, ẹ ti rí 506,000. Ó yẹ dúpẹ́ àti ń lọ.
Alhaji Oṣuọlálé, 3,000.
Alájò Sọlálé, 3,000.
509.
Ó jẹ́ 509.
Adébáyọ̀, 5,000.
Nǹkan ò ní sẹ̀mí yín o.
Adébáyọ̀, 5,000. Ó jẹ́ 511.
Nǹkan ò ní sẹ̀mí yín o. Nǹkan ò ní sẹ̀mí yín o. Ẹni mọ̀ nira, ẹni mọ̀ nira láyé yín o.
Ẹni ọlá yẹn ti sẹ́ndẹ̀.
Ẹ ṣé o.
Ok, ó jẹ́ 514.
Yes, sir.
Morufat, 10,000.
Mọ̀rúfà, 10,000. Ẹ máa rà ànúgbà 524,000.
Tọ́lá Bọ́láńlé, 1,000.
Ah, ẹ ṣé o.
525.
Ó jẹ́ 525. Àwọn èèyàn wọ́n ti ń comment báyìí. Ẹ òbí kìíní ẹ̀ ṣe ń sáré tẹ̀léra wọn. Ẹ ṣàdúrà fún wọn.
Ẹ ṣé o.
Ẹ ṣàdúrà fún wọn.
Àrò ní ní yín o, àrò ní ní yín o. Nǹkan ò ní sẹ̀mí yín o. Ẹ Ọlọ́run máa bùkún yín nígbà gbogbo yín.
Deborah, 10,000.
Deborah, 10,000.
535.
535.
Ìmọ́lẹ̀, 10,000.
Ìmọ́lẹ̀, 10,000. 545.
45.
Hey!
Owó ni wọ́n yín o.
Rónkẹ́, 10,000.
Hey, Rónkẹ́, 10,000.
Owó ni wọ́n
Ó jẹ́ lò ó.
555.
555.
Owó ni wọ́n yín o.
Òtítọ́jú, 2,000.
Ẹ́.
Òtítọ́jú, 2,000.
Tọ́jú 2,000. 557. Ah, ó ti ń lọ 600. Ẹja dúró kó pé 600.
Ọmọrẹ́kẹ́ Global, 10,000.
Ọmọdéka Global, 10,000.
567.
Five 567.
67.
Tọ́lá, 1,000.
Tọ́lá, 1,000. 568.
Adeleke, 5,000.
Adeleke, 5,000.
573.
Ọlá 30,000, making 100,000.
573. Ah, ẹ ẹ kí lẹ pé?
603.
Ọlá ọlá, 30K. Ó jẹ́ lò ó.
603.
603,000. 600.
Tèmítọ́pẹ́, 20,000.
Tèmítọ́pẹ́ 20,000. 623. Bọ̀dá, dìde. Wọ́n máa dúpẹ́ báyìí, dìde.
Adérónkẹ́ Àlàó, 50,000.
673. 673.
Kí lẹ pé?
Ẹ ní 50 tani 50,000.
Adéníyì 2,000. Ó ti lòkè kọ́mẹ́ntì tó ti fò lọ.
Ọlá ọ̀la. Ah.
Ọlá ọ̀la kọ́ o.
Tani 50,000?
Ẹ jẹ́ ń dá padà sí.
Ọlá ọ̀la ẹ rà àánú gbà. Ah. Orí ìyá mi Bọ́lá ń lé o.
Adérónkẹ́ Àlàó 50,000.
Adérónkẹ́ Àlàó ṣe báwọn nílé ẹ̀kan.
Ẹ onílẹ̀ kan tẹ́.
Ẹ ní rí ìbànújẹ́ o. Ẹ ṣé o. Ó jẹ́ lò ó.
675.
675. 675,000.
Ọlọ́run máa bùkún yín nígbà gbogbo.
Ah, bọ̀dá ò ṣe dúpẹ́ dáadáa.
Ọlọ́run máa bùkún yín nígbà gbogbo. Ọlọ́run máa bùkún yín nígbà gbogbo. Owó ní wọ́n yín nígbà gbogbo. Ah, àrò ní ní yín o. Nǹkan ò ní sẹ́mi yín o. Ẹ ṣé mi, ẹ ṣé gan o, ẹ ṣé o. Mo dúpẹ́ dúpẹ́ o, mo dúpẹ́ dúpẹ́ o. Ẹ ṣé, ẹ kú àgbà.
Ah!
Ẹ ṣé mi o.
Ó jẹ́ lò ó.
675,000.
675. Ẹ mọ̀ wo bí tí kinní ń lọ o. Ẹ mọ̀ wo bí tó ń lọ o. Bàbá kú iṣẹ́ o bàbá. Bàbá kú iṣẹ́ o. Ẹ́ àjàkárí ayé. Ọba aládé wúrà. Ọba tí ń wo gbàrún. Àwọn gbàrún má gbẹ̀jẹ́. Ọlọ́run àgbàlá Gabriel bàbá.
Kú iṣẹ́ o bàbá.
Ẹ ti máa ń ṣe nìyẹn. Ọlọ́run
Adémọ́lá o. Ẹ ti máa ṣe nìyẹn. Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Kí ni comment tún sọ? Six kí náà ti rí?
75,000.
675,000. Six bọ̀ṣá yìí.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Bọ̀dá yìí mà ti ráàánú gbà.
Dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́.
Bọ̀dá yìí mà ti ráàánú gbà. Ó ti ráàánú gbà. Ó ti ráàánú gbà.
Ó ti ránu gbà yé. Bàbá ẹ̀ máa ṣe.
Ó ti ráàánú gbà.
Ó ti
Ẹ bá ń ka comment.
Ó ti ránu gbà.
Ọlá ọ̀la ẹ̀ ní jábọ́.
Àmín Jésù.
Ọlá ọ̀la. Ọkọ̀ fi 30,000 lẹ̀.
Gracious
10K.
Ẹ́ Gracious 10K.
Gracious 10,000.
685.
685.
Ah, àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Ẹ́
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan wa. Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Ẹ̀hẹ́.
Ẹ ṣé mi o, ẹ ṣé o.
Ó jẹ́ lo 685.
5,000.
Ọlá ọ̀la kó fi 30,000 lẹ̀. Ó tún fi 40,000 lẹ̀. Ó tún wá ní kí 30 tó gùn kó jẹ́ 100K. Olúwa iye ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Bàbá olùtọ́jú ènìyàn. Sáà. Jésù olùtọ́jú ènìyàn. Sáà.
Kẹ́hìndé 10,000.
Ẹ́ Kẹ́hìndé 10,000.
Kẹ́hìndé 10,000.
695,000.
695,000. Hey! Hey!
Ah, ẹ ṣé o.
695,000.
Ní sẹ́mi yín o.
695,000. Bọ̀dá, ó mà ti rí 695,000.
Ìmọ́lẹ̀ Abigail 10,000.
Ìmọ́lẹ̀ Abigail 10,000.
705.
705. Irú ìdúró lẹ dúró yìí náà? Tẹ́ wá ń wò. Àpè 7 705. Ẹ̀yin ní ra ànúgbà. Ẹ bà láyọ̀yọ̀ ni. Àlẹ́ ẹ bà láyọ̀yọ̀. Ẹ yọ dáadáa. 705.
Àbí wọn mọ iye tí ń sọ ni.
705,000.
7,000 naira. Àbẹ́ ṣe bí 7,000 naira.
705,000. Ẹ bá wo comment yẹn o. Èrò pọ̀ lọ́nláìn. Àwọn kan sì bẹ̀ comment, wọ́n ń wò lọ́wọ́ ni. Ẹlòmíì retí kó pé báyìí kó wá sọ pé màá fi nǹkan báyìí lẹ̀. Ẹ̀rọ àwọn eléyìí wọ́n ti jẹ́ sí adìẹ lọ. Yóò dà fún yín o. Ẹ ra àánú gbà. Ẹ bá wo comment. Ẹ bá wo comment.
Ẹ ṣé o.
Elijah 5,000.
Elijah 5,000, 710, 710,000.
Ah, nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín Jésù.
Ṣèbó ní 150 lòún wá tẹ́lẹ̀. Ó lóun wá 150.
Ẹ ṣé, ẹ̀kọ́ àgbàlẹ̀ mi o, ẹ ṣé o.
710. 710, sir. Yẹ́misí 2,000. Yẹ́misí 2,000.
Ó ní fún Jésù.
Ah, ẹ ṣé gan.
Ee! Ọlọ́run aláàánú, ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Ẹ má bá mi wo comment o. 7 712.
12. Yes, sir.
Ah. Ṣé ìpa ti lo 1 hour báyìí? A ti lo 1 hour. Ah, a ti lo 1 hour o. He will go for medical check-up.
Owó ni wọ́n yín o.
Ó máa lọ fún medical check-up.
Àrùn ní yín o. Nǹkan ò ní
Ẹ bá ń wo sí òsì comment mọ́.
Ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀. Àwọn bíi mẹ́ta ti bèrè báyìí, wọ́n á rí.
Àkáǹtì wà ń bẹ́ẹ̀. The account number is 001 0199131544. Once again, the account number is 0199131544. GT Bank, Gabriel Ademola Muslim. Bọ̀dá dìde wá, ẹ máa gbé náà ẹ bọ̀, sáré gbé ń bí. Àbúrò kẹ́yìn kan ti gbé láti bí kẹwàá sáré gbé bí. Ó yá. Ẹ sáré tútù bẹ̀yẹ, tútù bẹ̀yẹ. Lọ́sàrè gbé sí ìbà, ok. Méjì náà ló wọlé. Unique Praise 10,000, ó jẹ́ lò 722,000. Ah, Olúwa iye, Olúwa iye, bọ̀dá, ògo ni fọlọ́run lókè ọ̀run lórí ayé yìí. Ọlọ́run ṣeun, Ọlọ́run nífẹ̀ẹ́ yín lóòótọ́. Mo ṣáà rí pé fídíò àná yẹn go viral gan. Àwọn èèyàn ń pè mí, "Ah, daddy, ta ni bọ̀dá yẹn?" Bọ̀dá, bọ̀dá, Ọlọ́run ti dé. Ọlọ́run ti dé, Ọlọ́run ti dé. Ògo ni fọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Kristi, ògo ni fún Jésù. Ẹ gbé ojú wọn dáadáa, ẹ dúró báyìí. Ṣé comment mi wà ń bẹ̀? Ẹ jẹ́ nǹkan yìí tó last ká lè máa lọ. Ẹ jẹ́ nǹkan last comment pé nìkan máa lọ. Ẹ bá ń wò ó, ìyẹn ẹ rí tí wọ́n kọ 1 million, ẹ rí tó kọ bẹ́ẹ̀, ẹ rí tẹ́ni ẹ sọ pé ẹ bá ń fún wọn 1 million, ẹ rí. Ẹ bá ń wo, ẹ rí tó sọ pé ẹ bá ń fún 1 million, kẹ fún pásọ náà 2 million, ẹ rí. Ó yẹ wò ó sí, ẹ rí, ẹ máa rí sí. Tí ẹ ti rí abẹ́ ẹ ti rí, ẹ máa wá ná. God bless you, lovers. Mo ń bọ̀. God bless you, lovers. We love you. Àdúrà mi ni pé ibi tẹ́ tí mú àṣírí ibẹ̀ ò ní tú.
Àmín Jésù.
Iṣẹ́ tẹ̀ ń ṣe kò ní dìṣẹ́.
Àmín Jésù.
Kéèyàn tó lè mú ₦5 fún yàn. Ẹ́
Jùmọ̀kẹ́ Múyìwá 10,000.
Ẹ́
Jùmọ̀kẹ́ Múyìwá 10,000.
1 million ní ṣé àrí dáadáa ní Jùmọ̀kẹ́ Múyìwá.
Múyìwá 10,000.
10,000, ó jẹ́ ló 732,000.
Ẹ ṣé gan.
Ah.
Ẹ ṣé o.
Tá a bá dúró 30 minutes, ẹ pariwo ń bì.
Ah, Kọ̀ọ̀kan owó ni wọ́n yín gbà.
Tá a bá dúró 30 minutes. Owó ọlá, owó ọlá 2,000, 734,000. Afẹ́ dúpẹ́ ká máa lọ ní ẹ̀yìn tún gbé comment. Ó dẹ̀ máa pé o 734 àbí?
Yes, sir.
Ẹ̀hẹ́n. Ẹ tún wò alẹ́ rí 1 million kan, ìyẹn ni ẹ wò ń sálẹ̀. God bless you, lovers. Ọlọ́run yóò dì yín mú.
Àmín Jésù.
Gbogbo ìgbà tí má ti ń wo àdúrà tí màá gbà fún wa ni mo máa ń béèrè àánú pé kọ́lọ́hún ẹ́ Ọmọ níyì 10,000, 744.
Ọmọ ní 10,000.
A ní kó n bí lé ní o, 744,000. Ọmọ níyì, ẹ ra àánú gbà. Àdúrà mi fún gbogbo yẹn ni pé kẹ́ ẹ rí àánú gbà, kẹ́ ẹ rí àánú gbà, kẹ́ ẹ rí àánú gbà. Ẹni tó rà àánú gbà ló ń ṣàánú. Wàá rà àánú gbà. Gbogbo ẹ̀yin tí ẹ nawọ́ sárákùnrin lénìí, àbí ẹ̀yin tó kù díẹ̀ káàtó fún, tẹ́ ẹ̀ ní àǹfààní àti nawọ́, ọ̀run àánú yín yóò ṣí.
Àmín Jésù.
Òjò àánú yín yóò rọ̀.
Àmín Jésù.
Ẹ bá àánú Ọlọ́run pàdé. Ojú ò ní tì yín.
Àmín.
Ilẹ̀kùn àánú tí kì í tì, Olúwa ṣí fún yín.
Àmín.
Ẹ ó rí ìrànlọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Ẹ máa wo life changing. Ẹ já ohun tí ó ṣẹlẹ̀ within few days. In fact, láàárọ̀ ọ̀la ẹ rí wọn nu sáfíìsì. Oh my God! Lẹ́nu àárọ̀ ọ̀la yìí ò ní dá wọn mọ̀. Ìkèé ṣe pé lẹ́nu àárọ̀ ọ̀la yìí, lẹ́nu àárọ̀ ọ̀la yìí, lẹ́nu alẹ́ ìsàárọ̀ ọ̀la, ó yẹ kó ti yé yín báwọn. We appreciate you. God bless you. We love you. Ẹ̀yin gangan ní foundation o. Ẹ kàn fi mí síwájú ni pé wòlíì, ìwọ máa síwájú wa. Ẹ̀yin lẹ́ ń ṣe òun ló fi jẹ́ pé ní tẹ́ ẹ bá sọ la máa gbọ́. Ẹ lè pè àbí WhatsApp sórí nọ́mbà yìí: 070 54900751, 07054900751. Àwọn crew máa pè pọ̀. N bá ti ní nọ́mbà yẹn ni wọ́n á kàn bẹ̀rẹ̀ ni. Ẹ máa wo tí ò ní mọ̀ o. Ẹ rí i pé òun ò sí inú foundation wa. N bá ti ní nọ́mbà yẹn ni wọ́n ní 07. Ọ̀yá, nọ́mbà yẹn ni.
07054.
Ó ti dáa. Ẹ máa wojú àwọn tó wà nínú crew gba àwọn ilé òsì ń bẹ o. Ẹ rà àánú gbà. Ìdìrà fún kán tiẹ̀ wá béèrè pé kí nọ́mbà foundation yín ta. Ẹ máa fọwọ́ra rí pé àmọ́ mọ́. Ẹ ṣe o. Ṣé kí lẹ́ni yẹn sọ? 1 million.
30,000 wọn náà wọ́n send.
Wọ́n láwọn máa send 30,000, ₦30,000.
Bẹ́ẹ̀ni sà.
Ó jẹ́ lò 774,000.
Ẹ ní mọ̀ ní aláyé.
Àmín Jésù.
Ẹ ṣe mi o, ẹ ṣe mi.
Kí mo tẹ̀ fẹ́ sọ ná? Ẹ wò.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan ni. Ẹ
Ẹ ṣé o. A ò ní ní
Ẹni jábọ̀, Ọlọ́run máa gbé sókè. Ẹni wálé, ẹni wálé sí.
On behalf of all the crew. Ẹ ṣé o ní ní o.
God bless you.
Ẹ ṣé àdúpẹ́ o. A ò ní ní o.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o.
Ẹ́
Ọmọ Erékè Global Ventures.
Ọmọ Ẹ̀rẹ̀kẹ́ Global Ventures, 10,000. Ó jẹ́ lò 784,000. 784. Ẹ jáwọ́ 800 ká máa lọ lé. 784 àbí 784? Ó kéèlò tí ó fi pé 800. Ó kéèlò tí ó fi pé 800. Ó kù 16,000. Bọ̀dá ti gba ṣọ́ọ̀bù, ó ti gbalé, ayé ẹ̀ ti dá ilẹ̀. Ṣọ́ọ̀bù yẹn máa kún. Inú ṣọ́ọ̀bù yẹn yóò ní generator. Ṣé bẹ́ẹ̀ ni? Torí yóò máa test charger fáwọn èèyàn tó bá ra charger. Wọ́n á kan ẹ́.
Betty Song, 20,000 from Canada.
Betty Song, 20,000 láti Canada. Ó jẹ́ 804,000. Ó dáa, ó dáa. Ẹ já máa lọ 1 million ká wá parí. Ẹ máa wòran, ẹ já máa wòran. Ẹ kí la pé? 804, 804. Ẹni yóò lé ẹyà. Bọ̀dá, orí yín ti sọ̀rọ̀.
Mo dúpẹ́ o, ẹ ṣé mi o, ẹ ṣé o, ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ mi o, ẹ ṣé o. Ah, ẹ ní mọ̀ nira láyé yín o, ẹ ní mọ̀ nira láyé yín o. Nǹkan ò ní sẹ̀mí yín o, nǹkan ò ní sẹ̀mí yín o, nǹkan ò ní sẹ̀mí yín o, ẹ ṣé mi o.
Àmín Jésù.
Baby, ó jẹ́ lò 806,000, 806,000.
Joseph Adéwálé, 5K.
Prince Joseph Adéwálé, 5K, 811.
Olúwatáyọ̀, 2,000.
Ah, Mọ̀mọ́ Janet ló mọ̀ rí ká lóhùn network ti ó jẹ́ lò ó jẹ́ 813. Ẹ mọ̀ bá wa kà bẹ́ẹ̀, ó jẹ́ 813. Ẹ̀mí mímọ́, bọ̀dá, mú mi díẹ̀, mú mi díẹ̀, mú mi díẹ̀, mú mi, mú mi, mú mi, mú mi.
Ọlọ́run máa bùkún.
Àmín Jésù.
Ẹ̀hẹ́n.
Ẹ ti lé mọ́ mi sí. Àwọn mírí pé
Ó jẹ́ lò 813. Ẹja máa lọ one ká. Ògo ni fọlọ́run. Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe ká lè máa lọ lé. Èèyàn mẹ́rin ló ń wò mẹ́rin?
2.2K.
2.2.
Látàrọ wọ́n dẹ̀ dúró.
Wọ́n sì àwọn èèyàn yìí, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ah, Olúwa yóò mọ̀ súre fún yín o. Wo, ẹ wo program church wa lọ́la. Ó wọ ayé tẹ́wàá bá dẹ̀ dé Àgbàlá Gabriel ní ọ̀la. Ó bá ti dé Wo Road, sọ pé òun lọ Ẹgbẹ́dá Olúwo.
Adé 20K.
Adé 20K. Ó jẹ́ lò 833. Ẹ máa wòran báyìí, àti ń lọ one báyìí. Ó jẹ́ 833,000.
Ẹ ṣé mi o.
Kí lẹ kórúkọ wọn? Adé olórúkọ mi. Adé yín yóò máa dé yín lórí. Olúwo rán àánú sí yín.
Ẹ ní mọ̀ nira o.
833.
833,000.
Nǹkan ò ní sẹ̀mí.
Ó yá, ẹ bá wa wò ó.
Nǹkan ò ní sẹ̀mí yín o, ẹ ṣé mi.
A ti ń lọ one wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ ṣé mi o, ẹ ṣé, ẹ kú àgbálẹ̀.
A ti ń lọ one wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ kú àgbálẹ̀ mi o.
Ẹ ti ń lọ one. Ẹ̀yin kiri wa, ẹ bá wa kí wọn.
Ibi ẹ̀ tí mú òní dí o.
Ọ̀nà yóò máa la.
Ẹ ṣé gan o.
Ẹ ní ṣubú o.
Ẹ bá ń wo èlò lónìí. Ẹ̀yin ò kí wọn lẹ wá sí láyé. Wọ́n ti ronú lọ. Kílẹ̀.
Ẹ ṣé àdúpẹ́ o.
Ṣé bí ó ṣe dáa náà? Ọlọ́tún á bá wa kí àwọn èèyàn kan ṣe. Ẹ bá wa kí wọn. Ẹni wọ́n ṣe o.
Ẹ ṣé gan o, God will bless you all. Owó yẹn, àbùdínitó olókun, àbùdínitó lọ́sà, ẹ ó máa ní lójoojúmọ́ ni. Àpò sàṣàmùrà ò gbẹ́rí, àpò yín ò ní gbẹ láyé. Àníkún ní tomi òkun, ẹ ó máa ní sí ni lórúkọ Jésù, Jésù Olúwa wa. God bless you.
Ẹnìkan níta ni mo pò yẹ tó dé fìlà yẹn, ó mọ wọn ní Èkó làwọn wà. Àwọn làwọn máa ń ṣe gbogbo àwọn wẹ́dà, ṣèlẹ̀kùn irin, gbogbo àwọn pílà tẹ́rí inú kámpù wa yẹn, ọwọ́ wọn ló wà. Àwọn náà ń ṣẹ̀dá ẹ̀, àwọn náà ń dè é pọ̀, tó ń rì mọ́lẹ̀, tó dẹ̀ ń jọra wọn. Ó dẹ̀ ló.
Ògúndípẹ̀ Simbiat 2K.
Ògùnrígbà síbi àtúnkè, ó jẹ́ ló 835. Ẹ jẹ́ á máa lọ àbí ká má ti lọ? Ṣé ká máa lọ? Ṣé ká máa lọ? Lovers, ẹ bá wọlé àwọn èèyàn. Ṣé á máa lọ? Ó máa pé one, yóò pé one. A jẹ́ pé ọ̀rọ̀ bọ̀dá ìlàmì. Oh, I love you. Oh, dídé. Oh, media kárí ẹ. Oh, ilé. Oh. Sorry, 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 sorry. Ẹ bá mi wò ó. Ah, èèyàn 2.2 sí èèyàn mẹ́rin ló ń wò sẹ́. 2.2 ló dúró. Ọlọ́run, ògo ni forúkọ rẹ o.
Hallelujah.
Ìfẹ́ ìmọ̀pọ̀ o. Ẹ bá mi wò ó.
Victor Dare, I just sent 10K.
Victor Dare, 10,000. Ó jẹ́ lò 845. Àjíbíkẹ́ Sọjí, 5,000. 850, 850,000. 850,000. Bọ̀dá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ dìde, ẹ pẹ̀lẹ́. Ẹ kí lẹ pé?
Gbà mí o.
Ẹ Valentine Michael, 10,000. 860.
Sílẹ̀ o.
Yeah! Ẹ̀dùn ẹ dìde náà.
Ìwọ tó bá ní ìdá iPhone call ló jẹ́ mú sí.
Èló ni wọ́n kọ́ sọ lẹ́ẹ̀kan tó sọ 100,000? Ẹ̀ẹ́kọ́ ní tó 10 náà. Ìyẹn jẹ́ 860. Ẹnìkan fún ọ 100. Kí lórúkọ ẹ tó fún ọ 100, bọ̀dá?
Yétì.
Ẹ Yétì kí ni?
Yétì.
Ah, ooo. Kí lórúkọ ẹ tó fún ọ 100? Ẹ bá ń wò náà.
Ẹ lo náà ló kẹ́ fi rí lẹ́yìn.
Yétì Olú. Yétì Olú.
Yétì Olú, 100K. Ó wá jẹ́ 960.
960.
Ó jẹ́ 960. 960,000. 960,000. Mọ̀mú Yétì, ẹ ra àánú gbà.
Àmín.
Ẹ ní ṣubú.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
960. Èlò ní èmi pé 1 million.
40,000.
Ẹ èlò ló kí ló pé 100,000.
40,000.
Ẹ̀dùn ìkànnù yín gẹ́lẹ́ fún ìmọ̀ ń bọ̀ ẹ̀fọ́ lọ́rùn, ẹ̀fọ́ lọ́rùn ìpínlẹ̀. Ẹ̀yìn kànnù yín gẹ́lẹ́ fún 40,000.
I just sent
$100.
Tani, tani?
Rachel Aremu.
Rachel Aremu.
I just sent $100.
Mọ́mí kan náà máa send the dollar.
Rachel Aremu, Wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ send $100, which is 73,000. $100 is 73,000. Sáwọn ni ẹ àti ìṣirò àti ìṣìmọ̀ bẹ́ẹ̀ wọ́n ti send ẹ̀ báyìí. $100, which is 73,000. Ó wá jẹ́ lò one point.
Ọlọ́run gbẹ̀mí náà.
Tani? Ọlá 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 ó ti complete ẹ.
Ó ti lé.
Ó ti lé. Ẹ ó ti pé ìyẹn ti balance. Ẹ máa gbọ́, 40,000 ti mú kó balance 1 million. $100 ọ̀tọ̀, òun 73,000 ọ̀tọ̀. So 40,000 ti kún, ó ti jẹ́ one. Ẹja máa sọ ní tábà sọ o. Àti ní Ọlọ́run ó ṣèyanu, yóò pé one, ó dẹ̀ pé 1 million. Ẹja náwó sí wọn. Ẹ sẹ́nìkan tún comment, ẹja náwó sí wọn. Ẹ wá sẹ́yìn mi báyìí. Ẹja náwó sí wọn. Ẹ wá sẹ́yìn dáadáa, ẹ wá sẹ́yìn dáadáa. Ẹja náwó sí wọn pé ó yẹ súre fún wọn.
Lórúkọ Jésù, ò ní mọ̀ nira.
Bẹ́ẹ̀ni, mọ̀ nira o.
Ẹ̀yà kánìkan fàṣẹlẹ̀, bọ́lá fẹ́sọ̀ ẹ fàṣẹlẹ̀.
Ọba tí ń fàṣẹ sọ̀rọ̀, kó fàṣẹ sí gbogbo ìbéèrè wa. Bíbélì sọ wípé ó ní ẹni tó bá wájú rere Olúwa, ó ní yóò rí. Bí arákùnrin yìí ṣe ráàánú gbà lónìí, gbogbo ẹ̀yin tẹ́ support rẹ̀, gbogbo yín ẹ bẹ̀ sí ráàánú gbà. Ibi tẹ́ bá dé láyé, bí bọ́ọ̀nà dí mọ́ gbogbo ènìyàn torí pé ẹ ti support ìránṣẹ́ yìí lónìí, gbogbo ẹ̀ ọ̀run abẹ̀sí ńlànà fún yín. Ọ̀nà òní tì mọ́ yín lára. Bí gbogbo ènìyàn ò ráàánú gbà torí pé ẹ ṣèyí lénìí fúnṣẹ́ ìránṣẹ́ yìí, gbogbo ibi ẹ bẹ̀ sí ráàánú gbà. Gbogbo ẹnikẹ́ni tó fi iṣẹ́ ìránṣẹ́ yìí tó sọ pé torí nǹkan báyìí ló ń ṣe support arákùnrin yìí lónìí, gbogbo ohunkóhun tẹ́ torí bẹ́ẹ̀ support, ọ̀run á ṣe fún yín lónìí. Ẹ ní wó ohun rere tì ẹ ní wó ohun rere tì ohun rere ò ní jìnnà sí. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa.
Bọ̀dá dìde. Kíá máa sùkúrú.
Jésù. Ọkọ̀ ọjọ́ ayérayé.
Ẹ ṣé o. It is well. It is well. It is well. Ògo ni fún Jésù.
Hallelujah.
Ẹ máa dúró de feedback. Ẹ máa dúró de ohun tí ó ṣẹlẹ̀. Ẹ já ẹ sorry. Ẹ já wo ohun tí ó ṣẹlẹ̀. Ẹ já wo ohun tí ó ṣẹlẹ̀. Ẹ já wo ohun tí ó ṣẹlẹ̀. Ẹ kí wọn pọ́n ṣe. Ẹ kí wọn.
Ẹ ṣé mi o, ẹ ṣé Ẹ ṣé o.
Pàdé one part two. Part one àwọn wò.
Bẹ̀rẹ̀ tí wọ́n.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o, ẹ ṣé o, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Nǹkan ò ní sẹ́mi yín, aró mi yín o. Ẹ ṣé o, ẹ ṣé gan o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o.
Thank you so much. Ṣé o. Thank you for loving Agbala Gabriel Foundation. Thank you for loving us here. Despite pé àwọn èèyàn ti parọ́ fún yín tó pọ̀, still yet you choose Agbala Gabriel. Despite pé àwọn èèyàn ti parọ́ fún yín tó pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ti lù yín jìbìtì, still yet ẹ tún gba Àgbàlá Gabriel gbọ́. We will never betray that trust. We will never put that trust down. A ní dójú tu òtí trust tí ẹni sí wa. Ọlọ́run yóò tún mọ́ máa ràn wá lọ́wọ́. Ẹ̀mọ́ yóò máa bá wa ṣe. Thank you so much. We love you. My name is Gabriel Ademola Musa of Agbala Gabriel Apostolic Church of Agbala Gabriel Odejo and Charity Foundation. God bless you. Nọ́mbà tẹ́ ó pè sí lẹ́ẹ̀kan sí i ó ní 07054900751. Ẹ̀yin tẹ́ fẹ́ support is 01991.
31544, GT Bank, Gabriel Ademola Musa. I love you. God bless you.
Amen.